Bẹ̀lẹ̀kún. Kálẹ̀ nínú bí mi wọlé o. Adéwùsì Owólabí, ẹ ṣeun, ẹ káàbọ̀. Ẹgbẹ́ lọ́lọ́mọ nígbà ìlànà ẹ jẹ́ kọ́sowọ́pọ̀. Sunday Oyèbánjọ, ẹ káàbọ̀ bàbá mi. Ó ní kẹ́ máa níṣó, ó dẹ̀ ní kẹ́ máa níṣó. Ó ń bẹ lẹ́yìn wa. Wọ́n láṣẹ̀dá ọ̀run, ó ń bẹ lẹ́yìn wa o. Adédayọ̀ Alfred, kí ló ń pa yín lẹ́rìn? Partner in crime ni yín ẹ̀dá. Sunday Adébánjọ bàbá mi, ẹ kújọ́ mẹ́ta. Ó ń bẹ lẹ́yìn wá o. Ọlọ́gbọ́n ọgbọ́n, ẹ dákun, ẹ fèyé gbé. Màá lọ mú original orin yìí, màá lọ tún fóònù tó ti bàjẹ́ yẹn, màá lọ tún ṣe. Màá mú jáde so that ó máa wà more lively jù báyìí lọ. Èwo lẹ ṣe o tó dúdú wa lókè òkun? Ológun òtítọ́. Wọn ò ní wá bá ewu àfòyà kò ní bàjẹ́ o, kò máa ní bàjẹ́ o. Odùduwà á gbè wá o. Bàbá Alfred, mo máa fi ọlọ́pàá gbé yín. Rántí pé ní òwe ọlọ́gbọ́n o, kábínú mọ̀ níwọ̀n ní olóríire kò ní bàjẹ́ o. Adébáyọ̀ Adéọlá, ẹ káàbọ̀ mà, love you. Àgbèwá o. Ohun tí wọ́n fẹ́ sọ.
Àdùnní màmá oríkì ó mà ṣe é, mo dúpẹ́. Ibo là ń lọ lórílẹ̀-èdè yìí, ẹ̀jẹ̀ á gbọ́. Aráyé ń bi mí, n ò rí ohun wí fáyé. Yorùbá wa, ẹ jẹ́ ká sọ bí ayé wa lọ fúnra wa. Ọmọ Odùduwà, ọ̀gá àlọ́kẹ́ ọ̀balẹ̀ Yorùbá jẹun. Àwọn tó gòkè ò fẹ́ kẹ́ni tó kù lẹ́yìn ó mórí bọ́. Báyé ṣe wá lọ wọ̀nyí ò rọgbọ, mo rọ aṣáájú gbogbo, ẹ rántí Olúwa. Ẹ̀yin àgbààgbà tí ń bẹ ní bùdó, ahéré ń tú lọ, ẹ sì ń sùn.
Ahéré ń tú lọ, wọ́n ti kú, wọn ò sùn, wọ́n kú ni.
Ọmọ Odùduwà, kò dáa ká dèrò ẹ̀yìn, ká ṣíra wa ní èrò tọ̀nà. Ẹ̀yin tẹ́ bọ̀dẹ̀ fún tó dùn níjọ́sí. Ẹ wọlé ọgbọ́n, ẹ fàbọ̀ sáàfin, ẹ fẹ́rù jọba. Ẹ̀rù Ọlọ́run ò bà yín, ẹ da gbogbo kíni ẹ̀ sínú òkùnkùn. Yorùbá mú Yorùbá ẹgbẹ́ ẹ̀ lẹ́rú, olówó ayé wọ́n tan mẹ̀kúnnù jẹun. Ìgbà tí fúnmi bá kàn gírí ọ̀dàdà tí kálukú ò ní tọ́ra ẹ̀mí béèrè. Àti jagunjagun àti jagunjagun. Àtẹ̀yàn tí ń fọlá bàlú jẹ́, tó bá yá máa mọ̀gá láàrin wọn. Gbogbo ọ̀rọ̀ tó bá ti níbẹ̀rẹ̀ ó dá mi lójú.
Ògbín gbọ́dọ̀ wà ń bẹ̀.
Kí ló wá bàṣubàṣu kí ló dé? Áá kí ló máa gbà lọ́dọ̀ ara wa? Èyí wá lè lálejò àgbà ìlú ẹ̀ má jẹ́ àdèrò ẹ̀yìn. Àsìkò tó mo fẹ́ máa ṣe ìṣe lọ orí ń bẹ.
Ọ̀rọ̀ kù lẹ́yìn. Mo kí yín, ẹ káàbọ̀ sórí ètò yín, ètò wa, Ìṣẹ̀ṣe Làgbà. Òṣàtọ́lá Abímbọ́lá òní atọ́kùn ètò yín. Tí ẹ bá ṣe ń darapọ̀ mọ́ wa, ẹ bá mi máa pẹ́, má bínú pé orí ọ̀rọ̀ kíṣìn yìí náà ni. Lágbàjì sì ti fi bú mi pé àwọn kan lọ dúró sílé ìdáná àti àsì àṣà jẹun.
Á sáà jẹun. Ẹ̀ta ní Ọlọ́run tẹ́tì síbi tẹ́tì mọ́ gan, ó ń jẹun bí tó wà. Ẹ sáà lè febi pa. Ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí orin yìí. Orin tí ó mú ọgbọ́n dání ni. Ìyá Oríkì ni wọ́n ṣe orin yẹn, but gbogbo wa pátápátá ṣáà ń ṣe ìjàǹgbara pátápátá la ti sọ orin yẹn nù. Èmi nìkan ni mi ò sọnù. Kí nìdí tí mi ò fi ríbi sọnù ni wípé fóònù tí eléyìí tẹ́ fi ń gbọ́ yìí, this is not the original voice, the original tone. Ó wà lively jù báyìí lọ, but fóònù tí ó wà tí mo fi lè gbé jáde, ó ti bàjẹ́, ó ti screen ẹ̀ ti bàjẹ́. So tí n bá ti tún ṣe, màá order screen ẹ̀, torí nígbà tí mo mú lọ síbi tí màá ti tún ṣe, wọ́n ní àwọn ò lè order ìgbà wo ìkòkò bàbá ṣàṣùn. Mo ṣáà wo screen ẹ̀ lórí kinní, mo dẹ̀ rí, so mo máa order ẹ̀ fúnra mi, màá dẹ̀ mú lọ pọ̀. Mo pray pé kí n má ṣe mistake while ordering it, kí n má lọ gbé òjò fáìnà nígbà tí mi kì í tún fóònù ṣe. Ẹ káàbọ̀ sórí ètò lẹ́ẹ̀kan sí. Love you too much, bàbá mi Adédayọ̀ Alfred. Lórí ọ̀rọ̀ Ìwéré Ilé àti Kwara, ẹ̀yin Yorùbá Nation, kí ló dé tẹ́ fẹ́ bà Nàìjíríà jẹ́? Ẹ fẹ́ da Nàìjíríà rú. Ẹ fẹ́ kí Nàìjíríà tó jẹ́ wípé ó ti lálàáfíà, tí ìfọ̀kànbalẹ̀ wà, tí nǹkan kan ò ṣe wọ́n, ẹ fẹ́ kí omi àlàáfíà ìlú yẹn, ẹ fẹ́ kó tòrò. Kí ló dé tẹ́ fi, kí ló dé tó yẹ pé bàṣẹ̀jẹ́ lẹ́yìn ẹ̀yin tẹ́ ń ṣe Yorùbá Nation? Gbogbo ẹ̀yin tẹ́ ń ṣe Yorùbá Nation pátápátá, ẹ jánu kúrò lọ́rọ̀ Nàìjíríà. Kò sí nǹkan tó ṣe Nàìjíríà. Àwọn tó wà ní Nàìjíríà, wọn ò complain. Wọ́n ń pa wọ́n ní Ìwéré Ilé, ẹ wá bẹ̀rẹ̀ sí ní gbé yẹn jáde lórí ayélujára. Ẹ jẹ́ káwọn èèyàn gbọ́ràn. Wọ́n tún ti lọ pa wọ́n ní Kwara. Ṣé wọ́n ṣẹ̀ ń pa wọ́n ni? Àbí ṣé lóòótọ́ ni wọ́n pa wọ́n gan? Àbẹ́yìn gan lẹ̀ ń cook up gbogbo àwọn story yìí? Ẹ̀yin lẹ̀ ń cook up story. Ẹ̀yin lẹ̀ fẹ́ kí àwọn tó wà ní Nàìjíríà kan fi ìfọkànbalẹ̀ àtayọ̀ àti ìdùnnú máa jẹ ìgbádùn wọn lọ ní Nàìjíríà, torí wọn ò complain for anybody. Wọn ò complain fún anybody. Wọn ò sọ pé wọ́n ń pa àwọn. Wọn ò sọ pé àwọn nílò ìrànlọ́wọ́. Èèyàn tó bá nílò ìrànlọ́wọ́ fúnra ẹ̀ ló máa kọ́kọ́ gbéra ẹ̀ kó tó di wípé èèyàn tí kò kàn rárá rárá á fẹ́ lọ forí sọ̀gì. Àwa tá wà nílùú òyìnbó, èmi ò mọ wàhálà wa pẹ̀lú àwọn ará Nàìjíríà. Wọ́n wà òkè bó ṣe ń gbé. Nǹkan tó ń ṣẹlẹ̀ lójoojúmọ́ ní Nàìjíríà yẹn, ó ti tẹ́ wọn lọ́rùn bẹ́ẹ̀. They are used to the system. System yẹn gan ṣe jẹ́ kí n fẹ́ tàn yín, kí n má tàn yín. Tá a bá gba Yorùbá Nation lénìí ní èní, a máa ṣe lọ kó wọn lọ sí rehabilitation center, nítorí wípé àti live good life wọn ò tí ì lè mọ́ wọn lára. Irú life tí wọ́n ń live yẹn, ó ti mọ́ wọn lára bàjẹ́. Ó ti di mọ́líkì yaomidin sí wọn lára bí ọ̀rọ̀ àwọn oní olóṣùká. Kí ló dé táwa ń gbé nǹkan tí ò ń ṣe tiwa, táwa ń gbé lórí? Ẹ ti gbàgbé ni ní ìkọlù Ìgàngán tí ó ṣẹlẹ̀ tí Sunday Igboho, tó jẹ́ pé orí ọ̀rọ̀ Sunday, orí ọ̀rọ̀ Ìgàngán ni Sunday Igboho há sí. Torí tẹ́ ẹ bá gbàgbé, èmi ò gbàgbé. Ẹ ti gbàgbé wípé àwọn tó ń gbé ní Nàìjíríà yìí gan náà gangan gangan ni wọ́n sọ wípé àwa là ń cook up story ni, wípé àwa la cook up story, pé a fẹ́ fi a fi story Ìgàngán, a fi ń pa owó lórí social media ni. We cannot deny the fact wípé wọ́n dáwó sápò àwọn kan, àwọn kan kówó jẹ. Mi ò lè deny fact yẹn pé àwọn kan wà nínú ọ̀rọ̀ saga Ìgàngán ò ṣe Ìgàngán, wọ́n kówó jẹ neat. Ṣùgbọ́n the truth stands wípé something happened in Ìgàngán, they needed rescue and some people stood up to their rescue. Kí ni nǹkan tí orúkọ tí àwọn tó dìde yẹn gbà? Gbogbo àwa tá à ń pariwo nígbà tí wọ́n kọlu Ìwéré Ilé, ẹni Òṣàtọ́lá ò sọ̀rọ̀. Àwọn kan ń pè mí pé ẹ ìyá Òṣàtọ́lá, ẹ tiẹ̀ fẹ́ sọ̀rọ̀ Yorùbá ni. Kí ni mo fẹ́ máa sọ? Ẹ̀mi ò ní nǹkan tẹ́mi fẹ́ fi life mi rò mọ́ ju pé kí n máa sọ pé wọ́n attack àwọn kan, wọ́n attack àwọn kan lọ.
Àwọn tí wọ́n attack yìí, tí wọ́n ò bá attack wọn, kí wọ́n pa wá gan, kí wọ́n pa àwọn tí wọ́n attack yìí, kí wọ́n pa wọ́n ní Nàìjíríà gan, wọn ara wọn ò lè lélẹ̀ because ó ti mọ́ wọn lára. Ẹni tó kàn làwọn tún ń dúró dè. Irú Mohbad tí wọ́n pa, tí wọ́n sọ pé justice for Mohbad here and there, ẹ̀yin kan pè mí pé mi ò sọ̀rọ̀ Mohbad. Ẹni tó kàn lọ tún dúró dè báyìí. Wọ́n ti pa Mohbad. Mohbad ti di stale news, ó ti di nǹkan àfìsẹ́yìn tẹ́gùn fúnṣọ, ó ti di nǹkan tó ti ṣẹlẹ̀ more than almost how many kinní kan years ago. Ìmíì tí wọ́n fẹ́ pa lọ́wọ́lọ́wọ́ ni wọ́n dúró dè báyìí ní Nàìjíríà. They are used to it, they love it. Àwa onímílìkì wọn ò ṣí èrè, àwa alágolo la fẹ́ máa sínwín, torí kò tí ì yé mi. Ní ìgbà náà tá à ń pariwo Yorùbá Nation, tá wà lórí social media, tí wọ́n ń pa wọ́n, tí wọ́n máa mú bọ́ ṣe górí èèyàn lẹ̀, tí wọ́n máa mú obìnrin bìnrin tí wọ́n bá sùn tán, tí Fúlàní yẹn kí ọwọ́ bọ̀ lójú tó fa ojú méjèèjì yọ. Ṣe bá rí fídíò yẹn tó sákù tí ara gbogbo abiyamọ bù máṣọ? Ṣebí kí la fẹnu yẹn gbà? Àwọn tó tún wà nínú situation yẹn nílé, ta tún sọ wípé a tún fẹ́ wá rescue wọn, wípé òkè o, ìwọ ń tiẹ̀, kí ni nǹkan tó lè ṣe nínú struggle yìí kán má bàa máa pa àwọn èèyàn wa bẹ́ẹ̀ yẹn mọ́? Owó gbá, ìwọ náà gbà, sáré lọ ṣe nǹkan báyìí. Àlàyé àgbowó àtúkọ̀wò jẹ ní pé òun ló wà nínú ilé o, òun ló wà ní ilẹ̀ káàárọ̀ òjìrè, òun ló wà nínú Nàìjíríà. Nàìjíríà yẹn kò sígbà tí ò lè kán tẹbítẹbí o. Á tún gbowó àkójẹ. Nígbà tẹ́ ẹ bá tún pe ẹlòmíì pé lágbájá, ìwọ tún wà níbi bíbá, kí ni ìwọ náà tún lè ṣe láàrin struggle yóò yá, ìwọ náà gba owó yìí o, kò lè lọ fi wá nǹkan kan ṣe fún struggle yìí ó yá, lọ ṣe báyìí, lọ ṣe báyìí, lọ ṣe báyìí, lọ ṣe gbá, lọ ṣòkòkò bàbá ṣàsùn. Àlàyé á tún gbowó, ó tún gbèrọ. Nígbà yẹn lẹ máa pe fóònù, fóònù ò ní lọ mọ́. Àwa táwa ń lo òyìnbó a máa ní owó gidi gan. Àwa ò pa owó ká lè fi gbádùn ọjọ́ ọ̀la wa, à ń pa owó káwọn kan lè máa kó jẹ nílé ni. Àwa ní nǹkan ẹbọ, nǹkan ètùtù wọn. Ìgbà tá a bá bọ́ sórí social media yìí, tá a bẹ̀rẹ̀ sí ní pariwo, "Àwọn ti fẹ́ pa àwọn èèyàn wa tán o, ìgbà wo o, ìkòkò bàbá aṣáṣun o, ẹ má má jẹ́ kán pa àwọn èèyàn wa o," ìgbà wo, kó tó di wípé ó súnmọ́ àsìkò election rárá. Ṣe rántí ní àwa kan ti ń pariwo lórí social media tí orí ti fẹ́ẹ̀ bọ́? Àwọn fídíò míì kò ṣeé wò rárá. Láàárín saga yẹn lèmi ti kọ́ bọ́ ṣe ń wo fídíò ibi tí wọ́n ti gé orí èèyàn bọ́lẹ̀. Mi ò mọ̀ wò tẹ́lẹ̀, ọkàn mi ò kì í gbé e. Láàárín saga yìí náà ni mo kọ́ bí tí wọ́n ti ń wo bí tí wọ́n ti ń rape obìnrin ẹgbẹ́ mi, tí wọ́n ti ń fi ipá bá lò pọ̀. Mi ò mọ̀ wò tẹ́lẹ̀ torí wípé ọkàn mi ò gbé. Láàárín saga yẹn náà ni mo ti rí ibi tí Fúlàní ti dé àwọn ibì kan tó ti fipá bá ọmọ kékeré lò pọ̀, tí wọ́n fá òbò ẹ̀ lọ. Orí social media yìí ní WhatsApp láti ń rí. Mi ò mọ̀ wò tẹ́lẹ̀ torí wípé ọkàn mi ò gbé. Gbogbo àwọn kinní yẹn lọkọ mi máa ní ó yá wò ó, torí wípé ìwọ ló sọ pé òun jìjàǹgbara, ó yẹ kí ọkàn ẹ lè gbé. Tọkàn ẹ ò bá le dáadáa, ó ò lè jìjàǹgbara. Máa wò ó. Ṣé ẹ bọ́ ṣe ń jìjàǹgbara nìyẹn? Ìjàǹgbara ò sí fún faint hearted person. Bọ́kọ mi ṣe máa sọ nìyẹn. Ó yá, máa wò, máa wò nǹkan iṣẹ́ tó gbà nìyẹn, so that wàá lè mọ bó ṣe máa buckle up sí, so that tó bá máa bínú, wàá mọ to the extent tó máa fi bínú, tó ṣe máa fi ja ìjà yìí ní àjàṣẹ́gun, kó lè wà determined. You have to watch it. Máa máa wò. Ìgbà míì mi ní rórun sùn, mo bẹ̀rẹ̀ sí ní sùn pẹ̀lú oògùn wọn. Pínrín tí wọ́n máa dìbò báyìí, kí ni ìgbà tí ìdìbò kù sí dẹ̀dẹ̀, tá à ń wo ìdìbò, tí ìdìbò ń wò wá lọ́nkán, tá a jọ ń wora wa. Mo bẹ̀rù Yorùbá o. Ẹni tí ò bá bẹ̀rù Yorùbá lóòótọ́, sòbí á máa dá ẹni tàn pápápá. Àwọn tá a jọ wà, orí máa yí, ìlú change, orí yí, ìlú change. Níbi tá a ti jọ jókòó, níbi tá a sọ dé, níbi tá a jọ sọ sí, níbi tá a jọ sọ mọ́, níbi tá a tún sọ lọ wípé àníṣe tikú tìyè ni tí àkèré kàkà àkèré ní kàkà kóun máa dun ọbẹ̀, Tipá titan òun ló ń lọ sí. Àwọn tá a jọ ń sọ bẹ́ẹ̀ nígbà kìíní, níjọ́ kìíní àná, ńgbà tí à ń wo election, tí election wò wá báyìí, orin míì ni wọ́n fi gbẹ̀du kọ. Orin míì ni wọ́n ń kọ sí gbẹ̀du. Bó ṣe ń kọ orin míì sí gbẹ̀du ni wọ́n ń fún àwa náà lórúkọ. Ohùn wọn wá gbó kérékéré, mi ò mọbi tí wọ́n ti lọ rẹ́ǹtì ohùn wá. Àwọn ohùn burúkú, àwọn ọ̀rọ̀ tó jẹ́ wípé tí èèyàn bá gbọ́ gan, ìwọ tó ò bá, tí ọkàn ẹ ò bá le, ẹsẹ̀ ẹ máa change, ó máa shake. Tí ọkàn ẹ tó ò bá wà determined, tó ò bá jẹ́ person of principle, tí àwọn eléyìí bá sọ̀rọ̀, ìwọ gan máa gbé the real self tó jẹ́ gangan wàá gbé sẹ́gbẹ̀ẹ́ kan, ẹsẹ̀ ẹ máa yẹ̀gẹ̀rẹ̀. Ní ìgbà campaign tó dọ̀rọ̀ Tinubu ọmọ olódòdẹ, àwọn kan tí wọ́n bá dest tó jẹ́ wípé ẹ rò pé ohùn mi gbó kerakera ni ohùn tí wọ́n gan. In fact, èmi gan tí mo wà determined gan, èmi gan mo fìgbà kan jókòó, mo tún padà tún rò ó wípé wọ́n ní bádìyẹ bá gbọ̀n yẹ́ pìpì báyìí, iye ẹ̀ máa ń sọ ni. Bí ìbá ṣe pa gbọ̀n yẹ́ pìpì, àbá ti jọ lọ relax. Torí wípé kí ni, ọmọ olódòdẹ máa wọlé, ọmọ olódòdẹ ti wọlé, ọmọ wa ni ẹjẹ́ ó ṣe é, ọmọ ẹni ò lè ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ kákó lẹ̀kẹ̀ sí di ọmọ ẹlòmíì. Ní ìgbà tí wọ́n sọ ọ̀rọ̀ tí àwa ta tán lé wọn lọ́rùn wípé àníṣe ibi tẹ̀yìn ń lọ yẹn, èmi ò rí ọ̀nà níbẹ̀. Tí ọ̀nà bá tiẹ̀ tún wá wà ńbẹ̀, èmi máa máa ro bó ṣe máa wọ́ọ̀kì fún nǹkan tí a fẹ́ fún ni, kì í ṣe ibi tẹ̀yìn ń sọ lọ yẹn. Èmi máa máa rò wípé òkè gbogbo situation ká máa yí sí advantage ara wa. Tá bá wá sọ wípé a fẹ́ kí ọmọ olódòdẹ bọ́ síbẹ̀, tọmọ olódòdẹ ò bá bọ́ síbẹ̀, báwo ló ṣe máa jẹ́ advantage wa? Tí ó bá tún wá bọ́ síbẹ̀ ńkọ́, báwo ló ṣe máa jẹ́ advantage wa? Tí ìbá ṣe pé irú àwa ìyá àtàwọn akẹgbẹ́ mi afẹsẹ̀ ẹ̀yìn délé ni tá a lọ sùn bíi tiyín, ẹ̀yin tí ohùn yín gbó kírákírá, kò nílò kí n dárúkọ wọn, mọ́ra wọn. But history sure will remember you. Ní ìgbà yẹn tẹ̀yin sọ̀rọ̀, you are so sure of whatever you are saying. You were saying it aggressively. You were saying it as if you were shoving it down our throat. Ah, mo bẹ̀rù politics o, mo bẹ̀rù politician. Gbogbo ẹ̀yin tẹ́ máa ń polongo fún politicians yẹn, in fact, ẹlẹ́mìí ló máa, èmi gan ò padà ní ẹ̀mí yín, ẹlẹ́mìí òun ló máa last. Kò sí ohun tí ẹ sọ tán. Ní ìgbà tí ìjà dé ojú ẹ̀, tí election kù ọ̀sẹ̀ kan láti bẹ̀rẹ̀ sí ní gba orúkọ. Ìgbà tí mo sọ̀rọ̀ lórí ibì kan ni wọ́n lé mi, àwa kan tá à ń sọ̀rọ̀, a mọ̀ pé old souls ni wá, àwa kan Ṣọlágbẹrú, àwa kan Álímì láì bá Fúlàní tán o, àwa kan Àfọ̀njá ni wá, àwa kan Ògèdèǹgbé ni wá. Wọ́n bẹ̀rẹ̀ sí ní sọ ìtàn àwọn baba ńlá kú bàbá wa tó ti lọ. Wọ́n bẹ̀rẹ̀ sí ní sọ wípé irú ìwà ọ̀dàlẹ̀ tí wọ́n wù làwa náà ń wù, á padà di ọ̀dàlẹ̀ náà. Irú mi yìí, mo padà di ọ̀dàlẹ̀ lọ́wọ́ irú wọn. Force yẹn pọ̀, ó kọjá evil forces. Ní ìgbà tí wọ́n rí wípé ọ̀rọ̀ ẹnu ò ṣe é, force ọ̀rọ̀ ẹnu kò ṣe é, wọ́n bẹ̀rẹ̀ sí ní wọ́n sọ di gídígbò mọ́, wọ́n sọ di wèrè, wọ́n ti wèrè bọ́lẹ̀ mọ́ wa lọ́wọ́. Ẹlẹ́mìí ló máa là sí àwọn dẹ̀kẹ̀rẹ́. Gbogbo agbára ọwọ́ wọn ló wà. Wọ́n ní owó, tá bá sọ̀rọ̀ owó, wọ́n ní owó, wọ́n ní ipò, wọ́n lẹ́nu, wọ́n mọ̀yàn, wọ́n tún ní àwọn kówèrè kówèrè, àwọn ẹrú ikú. Ṣé wọ́n padà kó wọn síta ni? Wọ́n padà kó ẹrú ikú síta. Àbí ẹ ti gbàgbé, wọ́n kó ẹrú ikú síta Ní ọjọ́ ìdìbò, àwọn ọmọ tiyín tí ó ń kú lẹ́ni tẹ̀yìn ń pariwo justice for kinní kan, àwọn ni ẹrú ikú tí wọ́n kó bọ́ síta níjọ́ ìdìbò. Àwọn tẹjọ́ ń pariwo justice for kinní kan, Fúlàní ti lọ pa wọ́n bì kan, Fúlàní ti lọ rape wọ́n bì kan, Fúlàní ti lọ bayé wọn jẹ́ bì kan, Fúlàní ti ṣe gbá bì kan, Fúlàní ti ṣàwó bì kan. Àwọn lẹ́rú ikú tí wọ́n kó bọ́ síta lójú títì, tí wọ́n ń gúngò, tí wọ́n ń gún ọ̀bẹ fún àwọn tí wọ́n bá wá dìbò. Ẹ ti ya gbàgbé, kò ní ìdíkẹ́ gbàgbé, àwa ò lè gbàgbé. Àdúgbò òbí kan ló ń jẹ́ bẹ́ẹ̀ nílẹ̀ Yorùbá, wọn á ní kò ní gbàgbé. Ní ìgbà tí wọ́n ṣe ìdìbò tán, ẹrun sí, ẹtì sí, ẹrọmi sí, let your people go. Wọ́n ṣàgbé débẹ̀. Nígbà tí wọ́n wá gbé débẹ̀ tán, irú àwa yìí àfọwọ́lẹ́ràn. Ó kù díẹ̀ kí election dúró, à ń sáré náà ni. Election tún dé tán, a tún sáré náà ni. Wọ́n tún gbé débẹ̀ tán, ọmọ olódòdẹ, a tún sáré náà ni. Wípé àní ibi tá a fẹ́ kí obì kó gbì sí, kí obì yẹn lálẹ́ wù níbẹ̀ là ń sọ. A sọ wípé a fẹ́ lọ ká ẹ̀fọ́ ńbẹ̀. Nǹkan tá a sọ kọ́ nìyẹn. Now tí ọmọ olódòdẹ ti wá débẹ̀, ẹ má gbàgbé nínú campaign ọ̀rọ̀ yín ni wípé tí Tinubu bá débẹ̀ tán, wọn ò ní pa wá nípa ẹran mọ́. Abẹ́ ti gbàgbé? Ẹ ti sọ wípé tí olódòdẹ bá débẹ̀, Fúlàní máa kọwọ́ ọmọ wọn bọṣọ, nítorí wípé Tinubu máa gbé gbogbo àwọn ibi tí Fúlàní ti jọ ojoyè lé wa lórí, Tinubu máa gbé àwọn ọmọ wa síbẹ̀. Wọ́n ní ká wí bẹ́ẹ̀ kó rí bẹ́ẹ̀, òun ní iyì ọmọ èèyàn, ó mà padà rí bẹ́ẹ̀. Tinubu mà ti gbé àwọn ọmọ wa sí ipò, ó ti yọ gbogbo ẹ̀, gbogbo àwọn Fúlàní. Èmi ò lọ léèwé. Bó ṣe ń yọ wọ́n ló ń fọmọ wa síbẹ̀, bó ṣe ń yọ wọ́n ló ń fọmọ gbogbo security kinní kan, bó ṣe ń yọ wọ́n ló ń fọmọ wa síbẹ̀. Inú wa ti dùn. Ẹ jọ̀ọ́, báwo ni gádà ṣe tún ń já mọ́ wa lọ́wọ́ débi wípé wọ́n ṣà ń pa wá yìí náà ni, wọ́n ń pa wá yìí náà ni, wọ́n ń pa wá yìí náà ni. Èmi ẹ̀ dárúkọ gbogbo ẹ̀yin tẹ́lí Tinubu bloggers, kinní kan bloggers, ẹ jọ̀ọ́, ìtẹ́ fi campaign nìyẹn wípé ọmọ ẹni ò lè ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ tá a bá ti kó ìlẹ̀kẹ̀, ìlẹ̀kẹ̀ iyùn, ìlẹ̀kẹ̀ ojúlówó, ìlẹ̀kẹ̀ tó wà lọ́wọ́ wa, tá a bá ti kó lé ọmọ wa nídìí báyìí ni ọmọ wa ò bá máa rèdí lọ, lọmọ wa ò bá máa rèdí lọ, ní gbogbo ayé ò bá máa wòdì ọmọ wa. Ìdí ọmọ wa yẹn ló máa entice gbogbo aráyé tí wọn ò ní fi fìyà jẹ wá mọ́. Ó ṣe wá jẹ́ wípé nígbà tá a ti kó lẹ̀kẹ̀ sídìí ọmọ wa, tí ọmọ wa ti ń rèdí lọ báyìí, ìyà yìí náà ni àkúrò ń di ẹ̀dọ̀la. Wọ́n fi ń jẹ wá, wọ́n tún fi pọ̀mọ̀pọ̀mọ̀ ẹ̀ tí ẹ̀ jẹ wá, wọ́n tún ń pa wá yìí náà ni, wọ́n tún ń fipá báwọn ìyá wa yìí lò pọ̀ náà ni. Justice for lágbájá ò kúrò lẹ́nu wa, ọmọ wa sì ló wà ń bẹ̀. Àbí ká fún láyè, bóyá kẹ́ ẹ fún láyè, bóyá kò tí ì yé mi, bóyá àkókò tó máa ṣe ò tí ì tó, ó ń plan ẹ̀ lọ́wọ́ ni. So àwa tá a wá ń sọ̀rọ̀ Yorùbá Nation, kí ló dé tẹ wá ń bọ́ síta lórí social media, tẹ wá ń pariwo wọ́n ń pa wọ́n lágbájá wọn? Ṣé kò yẹ kójú ti tójú kábàtì ẹ̀sọ́ pàwọ́ tá a gba Yorùbá Nation, àwa ò bá wọn polongo fún Tinubu? Àwọn tó wá polongo fún Tinubu ńkọ́? Ṣé wọn ò ní wá explain fún wa bí nǹkan náà ṣe kẹ́bẹ̀ mọ́ wọn lọ́wọ́, bí gádà ṣe já mọ́ wọn lọ́wọ́ tó fi jẹ́ pé pípa iná ni, pípa iná ni? Ṣe báwọn làwọn ṣe explanation, wọ́n ní ṣàlàyé ló kọ́ mansion. Àwọn ni wọ́n ń ṣàlàyé fún wa níjọ́ kìíní àná tí wọ́n ń fi gbogbo ọpọlọ orí wọn, gbogbo sweat ìgbésí ayé wọn ṣàlàyé fún wa wípé Tinubu, tẹ bá ti gbé síbẹ̀, ọmọ lódòdẹ, gbogbo nǹkan máa dẹ̀rọ̀, wọn ní pa wá mọ́, gbogbo àwọn ọmọ wa wọ́n máa lọ léèwé, gbogbo àwọn kinní kan eléyìí tí Fúlàní ń ṣe, wọ́n á tọwọ́ ọmọ wọn báṣọ igbá wo.
Ìyálé ilé wà lórí social media yìí, ariwo Tinubu ni tẹpẹtẹpẹ ló gbé àwọn family ẹ̀ ṣẹ́. Orúkọ mi kò kúrò lẹ́nu wọn. Bàbá baálé ilé wà lórí social media yìí, tọmọtọmọ ló ń gbéra ìṣépè láì ṣe mí lórí ọ̀rọ̀ olódòdó yìí náà. Kí ló wá ṣẹlẹ̀ tó jẹ́ wípé lọ́jọ́ ìní yìí ọmọ olódòdó ò lè stop pé kán má pa wá mọ́? Ok, bóyá ó ní kẹ́sì lọ ní sùúrù torí òun máa ṣe another 4 years. Kẹ́ lọ ní sùúrù fún gbogbo 4 years yìí kó fi pa yín dáadáa, because nígbà tí wọn ò bá pa yín, tinú ẹ̀ Fúlàní ò ní fún ní another 4 years. Àbí èwo ló ṣẹlẹ̀? Torí àwọn tí wọ́n jẹ́ Tinubu bloggers, ní ìgbà tí wọ́n ń pa wọ́n ní wèrè ilé, kò sí hóró èèyàn kan nínú wọn báyìí tó bọ́ síta tó wá sọ wípé, "Ah, hey, Tinubu, wọ́n ti fẹ́ pa yín tán o, wá gbà wá o." Ṣe rí pé alábòsí ni, alábòpá ọ̀pọ̀lọpọ̀ nínú yín. Olódùmarè ń gbọ́ ìwúre mi ni wípé gbogbo àwọn tó innocent kán má máa bá kínní lọ. Ṣó rí ẹ̀yin tí ẹ̀yin ń pariwo, tẹ́ ń ṣépè fún ìyá ńlákù, bàbá ńlákù bàbá yín lórí social media yìí, lórí wípé kí ilẹ̀ káàárọ̀ òjìrè gba òmìnira yìí, tẹ́ ń ṣépè fúnra yín tọmọtọmọ, ẹ̀yin gangan ló yẹ kí ọmọ yín máa bọ́ sọ́wọ́ Fúlàní kí wọ́n máa pa wọ́n. Ó kàn jẹ́ wípé gbà tí wàhálà bá bẹ́lẹ̀, ẹni tí ò rà ló máa ń san. Ẹ̀yin gangan ló yẹ kí wọ́n máa bọ́ síta wá máa pariwo for justice for lágbájá, justice for, kó jẹ́ ọmọ yín ló ti pa, àbí ìyàwó yín, àbọ́kọ yín, àbí ẹ̀gbọ́n yín, àbábúrò yín, àbí ìyá yín, àbí bàbá yín. Tó bá jẹ́ wípé èmi lọ́lọ́run Olódùmarè ni màá máa set ẹ̀ kó máa rí bẹ́ẹ̀. Tó bá ti sọ wípé ò fẹ́ atmosphere tó jẹ́ wípé peace máa reign, sórí hílà hílo tó wà ń bẹ̀ yẹn, ìwọ ni kó máa kàn. Tó bá ti sọ wípé àwọn tó ń fẹ́ kí àlàáfíà, kí ìdùnnú, kí ìdàgbàsókè, kí àṣeyọrí kó bá nǹkan kan kó dé bá ìgbésí ayé everybody, tó bá ti sọ pé ìwọ kọ̀yìn sí irú nǹkan bẹ́ẹ̀, màá set ẹ̀ fún ẹ kí ìwọ náà lọ máa jẹ ìkorò yẹn kó mọ bó ṣe rí. Àwọn tí wọ́n pa ní Ìwéré Ilé, ẹ wá dákẹ́ bí olúdù, ẹ sí láyé mọ́. Wọn ò ní gbé ní TV nígbà náà. Nígbà tí Yorùbá Nation ń gbóná lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́, àwa ní TV, àwa ní news broadcaster, àwa ní tẹlifíṣọ̀n, àwa ní rédíò. Àwọn èèyàn wa, ọ̀dọ̀ wa ni wọ́n ti ń gbọ́ ohun tó ń ṣẹlẹ̀ láàrin ìlú lẹ́gbẹ̀ẹ́ ara wọn. Nǹkan máa ṣẹlẹ̀ ní kí ló ti ń porúkọ ẹ̀, bí nǹkan ṣe ṣẹlẹ̀ ní bó ṣe pa wọ́n ní Ìgbónà, àbí kí ló ń porúkọ ẹ̀ ní Kwara, àbí kí ló ń porúkọ ẹ̀ yẹn. Ṣe mọ̀ pé gbogbo Kwara lè má gbọ́, ó lè jẹ́ orí social media ló ti máa gbọ́, because wọn ò ní gbé fún wọn nínú news, kọ́ lè mọ̀ wípé danger wà lẹ́gbẹ̀ẹ́ wọn, kọ́ lè mọ̀ pé danger ṣẹlẹ̀ lẹ́gbẹ̀ẹ́ wọn. Wọn ò ní gbé fún wọn nínú news, but trust me, gbogbo wọn máa gbọ́. Báwo ló ṣe ń gbọ́? Ọ̀rọ̀ àtẹnudẹ́nu pé àwọn máa sọ pé kinní kan ṣẹlẹ̀, wọ́n máa sọ pé, torí pé èmi àti grandpa ń sọ̀rọ̀ níjọ́ wo ni mo dẹ̀ sọ fún grandpa pé, grandpa, gbogbo wọn ń gbọ́ Nàìjíríà, but ìṣòro pọ̀ jù. Wọ́n máa ń sọ casually ní pé wọ́n máa ti pa wọ́n ní ìgbà tẹ́mi náà wà Nàìjíríà ńgbà yẹn. Tó bá tí a bá ti lọ sọ́jà, a lè ra àlùbọ́sà tí ò ní ju báyìí lọ, a máa ra ẹyàn kan ẹ̀ ní ₦50 ní ìgbà náà. Tàbá ní báwo ni àlùbọ́sà ṣe wá wọ́n báyìí, ní ọ̀ àwọn ìyá tó lọ sóko tí wọ́n lọ ra àlùbọ́sà, wọ́n ṣe lọ pa gbogbo wọn dànù ni. Àgbọ́dẹ tínú làwa ń gbọ́, àgbọ́ ká rò wípé gbà tó pé issue ti pọ̀ láyé wa, kó tó ro bó ṣe máa jẹun, kó tó ro owó ilé, kó tó wo bó ṣe máa fìdí ọmọ, kó tó ro bó ṣe máa ṣe ayé. Tó bá gbọ́ pọ́ pààyàn gan bíi normal tí létí ẹ, ò tiẹ̀ ní ká, ò tiẹ̀ ní wò pé wọ́n pa àwọn èèyàn pa, kí ni ìjọba àpapọ̀ wá ń ṣe sí? Nígbà tó jẹ́ pé life ẹ̀ gan ò balance, báwo ló ṣe fẹ́ ronú bí ìjọba n ti ń ṣẹlẹ̀ lára òǹdù ẹ̀? So everybody ń gbọ́ ní Nàìjíríà. Ní ìgbà tí gbogbo nǹkan wá rí bẹ́ẹ̀ yẹn, tí àwọn kan tún wá sọ pé nínú ìṣòro tẹ wà yìí, ẹ jẹ́ á gbìyànjú díẹ̀ ká gbà yín lẹ̀ ń bẹ̀ o. Àwọn Fúlàní yìí náà ń kọ́ o, tí ìjọba ò bá tiẹ̀ lè bá wa ṣe nǹkan kan, káwa fúnra wa kóra wa jọ. Ẹ̀yin tí yà ń jẹ gangan lẹ máa tún ré wa lẹ́pàá.
Ẹ̀yin lọ́lọ́ aráàlú òyìnbó máa kówó fún, ẹ̀yin náà lẹ máa kó jẹ. Dàróṣà àbí ẹni tí ò mọ tó ń fowó ṣe, súpọ̀ àrègòmù, dídìrín dídìrín ń díròbó ti kówó lẹ̀, yóò tún kó mi wá. Èmi mọ̀ wípé a sún ará diaspora, torí mo mọ̀ pé mo ti rí pé mo ń rí pé kò tí ì sún àwọn kan, but láti 100% response tẹ́ ń rí gbà ní diaspora, ẹ ti rí pé 100% yẹn ti já sí 50%. Some people don't care anymore anything tó bá ṣẹlẹ̀ nílé. Why some people still care, but they cannot spend anyhow anymore because àwọn náà ní issue tiwọn. Àwọn kan wà, wọ́n kí ẹ̀wọ̀n òrówó fi ṣe é. Tó bá tún yá, nínú 50% yẹn, wọ́n ní kinní kan ní òjúwe ara ẹ̀. Nínú 50% yẹn, 20% ajá kúrò mẹ́rin, yóò bá kú 30%, because èmi ò rí reason tó máa fi jẹ́ wípé àwọn ará diaspora ló tún sì máa máa ṣe wàhálà wípé kí nǹkan burúkú má ṣẹlẹ̀ sí yín mọ́ nílẹ̀ Yorùbá, gbà tó jẹ́ pé olódòdẹ ló wà ń bẹ̀. Nígbà tó jẹ́ wípé olódòdẹ òun ló wà ń bẹ̀, èmi ò mọ ìdí tó máa fi jẹ́ wípé àwa la àtúníró oorun sùn lórí ọ̀rọ̀ ìgbésí ayé ilẹ̀ Yorùbá mọ́. Owó tá à ń sọ wípé owó rice, owó sweet, owó ńgi, owó ńgbà, owó àwo tá à ń sọ pé à ń dájọ́, àwọn èèyàn ń dájọ́ nígbà yẹn, ẹnìkan ṣoṣo lè gbélẹ̀ lóṣooṣù tí kò dẹ̀ ní mọ́ lára. Ọmọ káàárọ̀ òjíire ni, ṣùgbọ́n wọn ò ní ṣe é. Ìzídà kó jẹ́ pé business ẹ̀ náà wà nínú ilé, kò fẹ́ kẹ́ ẹ kọ́ dójú lóhùn ọ́. Ìmí gan business ẹ̀ ò sínú ilé, ìmí wà ní òkè òkun, ó ń wò wípé òun ò tí ì rí game gangan, tóun bá rí main game wọn á gbówó lẹ̀. Gbogbo wọn ò ní gbówó lẹ̀, ṣùgbọ́n àwa kò là kò ṣàgbé yìí náà là ń sọ pé ₦5, ₦2, ẹja kájọ àpapọ̀ ₦50. Èmi ó ti sú mi, ṣẹfẹ́ gbọ́? Ó ti sú mi. Ó ti bí mo ṣe ń yẹrí níbì kan ni wọ́n ń gbé wá níbì kan, mo ṣe ń yẹrí níbì kan ni wọ́n ń gbé wá níbì kan. Wọn ò dẹ̀ yéé dá owó yìí náà lórí kíni? Lórí àwọn tó jẹ́ wípé àwọn gan ń retí kẹ́kọ̀ọ́ lẹ̀ káwọn kó jẹ ni. Wọ́n dẹ̀ wà nù system yẹn. So èmi ò mọ issue wa. Nǹkan tẹ̀mí kàn ń wò ní wípé ní orí ọ̀rọ̀ yìí ni wípé àwa kan ò yọwọ́, a yọwọ́ rárá, a sì togi sáàrù. Yes, ṣùgbọ́n ọ̀rọ̀ wípé ẹ wá máa dáwọ́ jọ yẹn, ẹ má lọ gbé wá sọ́dọ̀ mi mọ́ òun, torí tèmi owó tí n bá ní ibi tí èmi gbàgbọ́ nínú ẹ̀, èmi á gbé sí i. Ìjọ tí ẹ̀yin tẹ wà nínú system yẹn, tolódùmarè bá jẹ́ kí gbogbo ìta ń ṣe yìí náà, kí brain yín kó papọ̀ mọ́ra wọn, ọjọ́ tí gbogbo ẹ̀ bá máa ṣẹlẹ̀. So no, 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 Látúndí Adéyígà, no, bàbá mi, I never did that. I did not fall for them. If I fell for them, maybe I would have restarted the Ìjàngbara. I would have been more broken than this. But trust me, èmi tí ogi sí àrò, mi ò dẹ̀ yé kóná mọ́. Ó yẹ kó ti yé àwọn àgbàlagbà. Èmi togi sáàrò, mi ò yé kóná mọ́. Tó bá jẹ́ wípé gbogbo wa dákẹ́ ní ìgbà náà tí a ti rí, mi ò fẹ́ sọ̀rọ̀ torí àsọjù ọ̀rọ̀ náà ló máa ń jẹ́ kéèyàn sọ̀rọ̀ sọ ohun tó pamọ́, ló máa jẹ́ ká dàbí alásọ̀rọ̀ sọ bótò. So ẹ má jẹ́ kí n sọ̀rọ̀ lọ síbẹ̀ yẹn, bàbá mi Ọlátúnjí Adéyígà, you would understand what I mean. So ọ̀rọ̀ Yorùbá nation ló máa dá dúró, ilẹ̀ wa máa dá dúró, but what I'm just saying is that nǹkan tá a put in place with everything nínú wa pé okay, security wise, ká ní wípé gbogbo wa la jọ ṣiṣẹ́ papọ̀, pípa tí wọ́n ń pa wọ́n lé yẹn kò tí kò ní kò ní wọn kò ní tó yìí mọ́. Kó bá yẹ pé structure táwọn kan build, bó ṣe máa ń sọ pé àwọn lọ léèwé pé wọ́n build structure yẹn, àárí ọ̀dàlẹ̀, àárí oníranù, olófò èèyàn kan tó máa bà structure yẹn jẹ́ ni. Wọ́n á ti put something in place tó yẹ pé tó bá jẹ́ pé ọmọ wa ló débẹ̀ gan, àwọn gan ò ní ráyè penetrate láti ṣe iṣẹ́ ibi mọ́.
Èmi ń sọ wípé my own field, èmi ń mójútó, mo dẹ̀ ṣe ń mójútó lọ, but nǹkan ní phrase láyé yìí, step by step ní nǹkan. Ó níbi tó máa dé, wàá wò pé okay, kí ni àwọn nǹkan tí mo ti ṣe sẹ́yìn? I can't do this anymore, let me go to the next step. Okay, àwọn nǹkan yìí mo ti ṣe, ibi tó dá dúró dé yìí, let me do another one. So step tí àwa wá dé yìí, step pé ká gba ilẹ̀ wa ni. Àwọn kan wọn máa fi mí ṣe yẹ̀yẹ́, mo sì ń sọ, but I don't care. Èmi ni mo mọ ohun tí mò ń ṣe. Èmi àtàwọn akẹgbẹ́ mi tájọ wà lájọ mọ ibi tá a ṣiṣẹ́ dé, a dẹ̀ mọ ibi tá à ń ṣiṣẹ́ lọ. Ṣó ti yé yín? If you are not doing anything, does not mean anybody is not doing anything. Does not mean you should come and use your mouth to, even though you use your mouth to ridicule whatever anybody is doing, ìwọ ló ní issue ayé ẹ̀. Ìṣòro tiẹ̀ nìyẹn. Because you are lazy does not mean every other person is lazy. Because kò ń ṣe gbogbo wa náà lÓdùmarè máa fi síbi iṣẹ́ pé kó yá, ìwọ náà máa ṣe lé, ìwọ náà máa ṣe lé, ìwọ náà máa ṣe lé. Kò ń ṣe gbogbo wa lé lÓdùmarè máa gbéṣẹ́ yẹn lé lọ́wọ́. But at least ibikíbi tí wọ́n bá wà, be truthful to it. A ti ní a lot of ọ̀dàlẹ̀ nínú kínní, a ti ní a lot of kówó jẹ nínú kínní tí ò wà principled. A ti ní àwọn èèyàn tó jẹ́ wípé they are doing it for fame, money, this, that, whatever they are doing it for, I don't even care. But because àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn wà, ò mean wípé àwa tá a dá ò sí. Good people continue to suffer because the people continue to suffer because the good people don't talk. Àbí the bad people will continue to, báwo ló ṣe ṣe pé òyìnbó yẹn, to báwo ṣe molest àbí kinní kan the good people, because when they don't talk, when they don't do things, wọn ò kì í gbégbèsè, wọn ò kì í ṣe nǹkan kan. So we will stop at nothing until tá a bá gba ilẹ̀ wa. Èmi ò fọwọ́, èmi ò gbọ́wọ́ mi dá. Bó ṣe ń ṣe fire for fire, àwa dákẹ́ ni, torí iṣẹ́ tiwa ò gbariwo, kò gba gídígbò rárá ni. Báwọn ṣe ń ṣe tiwọn làwa ń ronú ọ̀nà àbáyọ nínú nǹkan tí wọ́n ń ṣe. Mo sọ kinní kan nínú ètò kan tí mo ṣe níjọ́ kinní àná, mo ní a máa gba ilẹ̀ wa, ṣùgbọ́n ṣó ní láti jẹ́ at the expense of your own life? I have been saying it. Ìwéré ilé níbi tí wọ́n ti lọ pa wọ́n, ṣe rántí wípé wọ́n sọ wípé àwọn kan ní ayẹta òkígbẹ́, gbogbo ẹ̀ ni wọ́n ní lára wọn, mà ṣe pa wọ́n mà ní. Ṣé orúkọ Jésù àbí ìṣàlà ni wọ́n fi wá pa wọ́n? Ṣebí ìṣẹ̀ṣe ni ihun tó de òkígbẹ́ ayẹta tó jẹ sára yẹn, àwọn náà ní lọ́wọ́. Tó bá yìn ẹ́ lálákọ̀ọ́kọ́ tí ò wọlé, wọ́n náà yìí nìke, wọ́n náà yìí ní padà. Ibi tí màá pa ẹ́ wà náà ni màá gbà ẹ́ wà. Ni mo fi ń sọ fáwọn èèyàn wa nígbà náà wípé nígbà táwọn ọmọ olódòdó ti wọlé báyìí nísìnyí, gbogbo yín wá lọ jókòó, ẹ̀yin náà wá cross leg, ẹ wá ń wò, ẹ wá ń wò. Àwọn èèyàn wá ní à Yorùbá Nation yẹn ò dẹ̀ gbóná mọ́ bíi ti tẹ́lẹ̀, àwọn èèyàn ò sọ̀rọ̀ bíi ti tẹ́lẹ̀. Yes, irú èèyàn bíi tèmi, mi ò ní sọ̀rọ̀ mọ́ bíi ti tẹ́lẹ̀ because kí n má bàa sọ̀rọ̀ sọ ohun tó pamọ́ ni. Kí n má bàa ṣe kí ni, kí n má bàa sọ̀rọ̀ sọ ohun tó pamọ́ bí tí mo ti ń sọ̀rọ̀, tí mo ti ń ẹ́, kí n má bàa jam talk. Ẹnìkan sọ ọ̀rọ̀ kan ní orí Clubhouse níjọ́ kan, mi ò mọ̀, wọ́n lè máa wò mí, wọ́n dẹ̀ lè máa wò mí, wọ́n dẹ̀ lè jẹ́ later ló máa wò. Wọ́n ní à Yorùbá Nation yìí, ìgbà wo ó tiẹ̀ ti súnyàn gan, ẹ̀ ṣe kinní kan. Mo ní ṣé nínú ká gbà á kẹ́kàn rí wípé a ti gba ilẹ̀ wa, àwọn nǹkan tó tá máa fi gbà ó kàn ṣẹlẹ̀, ó ṣẹlẹ̀, ó ṣẹlẹ̀ débi pé a gbà, àti pé ká wá sọ pé ókè bíbá ìlà fẹ́ gbà fún yín, kẹ́dẹ̀ lọ káwọn èèyàn dẹ̀ lọ dáàbò ẹ̀ wò lẹ fẹ́ gbọ́. Wọ́n ní ká má sọ fáwọn. Ẹni tó bá mọ̀ wípé òun ṣe ìjàǹgbara ni kó fi ọkàn kan àti inú kan ṣe. We can't deny the fact that gbogbo food chain tá ti provide fún Ìjàngbara yìí pátápátá, gbogbo àwọn tó wà ní section kọ̀ọ̀kan, section kọ̀ọ̀kan, most of them ọ̀dàlẹ̀ ni wọ́n, ọ̀dàlẹ̀ ni wọ́n. Ẹ mọ̀ pé mi ò ní sọ tèmi kémi. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni mo máa ń sọ tèmi tí mo máa bọ́ síta tí mo máa wá máa mention orúkọ. Nígbà tán di pé ìsọlẹ́nu débẹ̀ ni mo bẹ̀rẹ̀ sí ní sọ lówelówe. So lórí ọ̀rọ̀ Yorùbá Nation níbi tá a bá dé yìí, ẹ jẹ́ ká jọ máa wò ní o. Nǹkan tẹ́ ẹ expect kí ẹ wá máa gbọ́, kí wá máa bọ́ síta lójoojúmọ́, kí wá máa sọ yẹn, ẹ lè gbọ́ o. Mo mọ ohun tí mò ń sọ o. Ó ní ijọ́ kan tí mo wọnú ibìkan ní clubhouse tí wọ́n fẹ́ gaslight mi, mo rọra bọ́ sísàlẹ̀, mo ya dákẹ́. Yes, because nǹkan téèyàn ń ṣe nǹkan lé lórí tí ò bá tí ì ṣẹlẹ̀ bẹ́ẹ̀, ó máa máa dùn yàn. Tó bá tún wá gbọ́ tẹ́nìkan wá ń sọ̀rọ̀ bí ìgbà tó yẹ pé ó rí dínkù gbogbo nǹkan tó ń ṣe, you will now be like, "Oh, how I wish kẹ́ni yìí mọ nǹkan tí mò ń ṣe. How I wish kìnnìkan kìnnìkan, how I wish kìnnìkan, how I wish kìnnìkan." But tó ìjọ tó bá ti hit jackpot yẹn, tí kìnnì yẹn ti bọ́ síbẹ̀ bẹ́ẹ̀, ẹ́ẹ̀ èmi gan máa wá ṣe báyìí, máa wá tàyà gbangba, ẹnu mi á wá tọrọ, ẹnu mi á wá tọrọ. Ìwúre yẹn lèmi ń ṣe. Èmi ò mọ̀ bóyá torí grandpa náà fẹ́ sọ one or two things, mi ò mọ̀ bóyá wọ́n ti free for the moment. Ṣé kinní yóò máa crack lọ́dọ̀ yín? Hello, grandpa. Sá, ṣé kò máa crack? Ẹ jọ̀ọ́, ẹ bá mi comment. Grandpa, ọ̀rọ̀ tẹ́ sọ pé fẹ́ sọ yẹn, mi mọ̀ bóyá, mo mọ̀ bóyá ẹ free láti sọ̀rọ̀.
Àṣẹ ti wà lórí ètò mi.
Ah, mo ti fẹ́ ṣe tán, mo ní kí n pè yín ní sódà ọ̀rọ̀ tẹ́ fẹ́ sọ yẹn.
Ẹ má ṣe. Ah, that's unfortunate. Mi ò mọ̀ pé tí mi ò lè sọ̀rọ̀ sí i. Sorry.
Ok, kò sí wàhálà.
It's unfortunate o.
There is another chance mi máa wà tẹ́ máa fi ráyè sọ̀rọ̀. Ṣẹ gbọ́, ẹ má worry.
Agbára lọ.
Ẹ má worry. Ẹ ok, kò ẹ jẹ́ fi yín lẹ̀ ń gbà yẹn. Yeah. Because one drive lọ́wọ́, so I would have loved him to speak, but tó bá yá mo lè sọ pé kán record ẹ̀ kí ọmọ olódò dẹ, ọmọ olódò dẹ ni o. Àwọn èèyàn dẹ̀ ń complain nílé, àwọn tó ń complain ní èmi o, ní tèmi o, ní tèmi o, ní tèmi o, kó má dàbẹ́ ní wípé mo ya ọ̀dájú abiyamọ ni o. Tí nǹkan bá ń ṣẹlẹ̀ nílé, téèyàn bá ní wípé ẹ wá dáwó jọ fún kinní kan kinní, èmi ò ní advice kẹ́nì kankan dáwó kankan fún ẹnì kankan. Tó bá ti di bó lọ yá mi tí gbogbo ẹ̀ ti gbóná, tí ò síbi tẹ́nì kankan fẹ́ ságbà mọ́, tí ò sí wípé èèyàn kan fẹ́ ronú bí ọ̀dàlẹ̀ mọ́, ẹ̀hẹ́n. Now we are going to be forcefully on the same page. Akàn wọn balẹ̀ ní Nàìjíríà náà, ọkàn wọn balẹ̀ ńlẹ̀. Tó bá ti di ojú ṣúṣu báyìí, fùrọ́ máa là. Gbogbo ₦1, ₦2 tẹ́ ẹ̀ jẹ́ káwa tàwa ní diaspora lè ká gba owó wa jọ, ká mọ̀ pé yes, iye báyìí la ní lọ́wọ́ yẹn. Ẹ má da àwọn èèyàn láàmú mọ́ for now, if the truth be told, because tó bá yá, ó tún sì máa padà di issue. Issue wọn kówó jẹ, issue wọn ṣe gbá, issue wọn ṣàwo, issue ìkòkò bàbá àṣà, ó sì máa padà di. Kò sígbà tí ò ní di, kò sígbà tí ò ní di. There are so many things I would like to say, but I will not say them. I'm not pitying them, bàbá mi. I'm not pitying them. Kò ìgbà tí gbogbo ẹ̀ bá ti ṣe tán, We will all be ready together. Kì í ṣe pé àwọn kan máa ready, àwọn kan máa máa sluggish, àwọn kan máa máa ronú méjì, àwọn kan máa máa ronú ẹ kówó yẹn wá kí n lọ kó jẹ, àwọn kan máa máa ronú ẹ kówó yẹn wá mo máa lọ sanwó school ọmọ mi, àwọn kan máa máa ronú ẹ kówó yẹn wá mo fẹ́ sanwó ilé, àwọn kan máa máa ronú ẹ kówó yẹn wá mo fẹ́ fi ra oúnjẹ sílé. No! Ìgbà yẹn iná yẹn máa máa jó everybody papọ̀. Ẹ̀hẹ́n. Tó bá sọ wípé a máa march forward ni ẹ, ànírẹ́ni tó máa máa rìn sẹ́yìn, ànírẹ́ni tó máa máa ka left turn, right turn, about turn, kò sí. Gbogbo wa máa mọ̀ pé sòsè forward là ń lọ. Ìgbà yẹn la máa mọ̀ pé yes, ó ń gbóná fẹlifẹli bí àmàlà tó jiná ni. But lọ́wọ́ yìí, tẹ́ bá dá owó jọ, wọ́n á fowó yín jẹ àròsọ. Gbogbo ẹnu ni mo fi sọ. Let Tinubu do the needful. Bó ṣe sọ wípé ó máa do the needful, tí ò bá ti do the needful, ibi tó bá pa wọ́n dé, tá bá gba ilẹ̀ wa, àwa bá ń bẹ̀. Àmọye àwa tá a kùnà. Kí ló dé tá máa wá kúlẹ̀ dé kú? Kí ló dé tó jẹ́ pé àwa tá wà ní diaspora kan la wà ní inú Nàìjíríà tí wọ́n ti tí Fúlàní ti ń pa wọ́n, tó dẹ̀ jẹ́ pé àwa la gan la fẹ́ kú kí Fúlàní tó dé? Kí ló dé? Kí ló dé tó máa jẹ́ pé àwa la máa kú lẹ́ẹ̀dẹ̀ kú fún yín? Kí ló jẹ́ pé àwa ní hypertension nígbà tá a bá gba Yorùbá Nation, fẹ́ kí n lọ máa nurse hypertension bẹ́ẹ̀, àbẹ̀fẹ́ kí n lọ máa nurse stroke bẹ́ẹ̀? Kò lè ṣẹlẹ̀ láéláé, láéláyé kò lè ṣẹlẹ̀. Ẹni máa kú ló máa kú, ẹni máa kú máa kú ni. Torí tá a bá bẹ̀rẹ̀ sí ní sọ̀tọ̀, á ní èèyàn kan kì í ṣàbíamọ. Èmi òbí kan rí, mi ò mọ bó ṣe ń ṣe wọ́n, mi ò mọ bó ṣe ń ṣe wọ́n. Torí pé tó bá di wípé ọmọ yìí má pa mí, má pa mí, má pa mí, tó bá yá á di má para ẹ̀, má kú dànù. Torí tó bá kú, ayé ṣì ń lọ náà nìyẹn. Ó tó ọ̀rọ̀ ni. Tó bá tí dé stage yẹn, ọmọ yẹn gan-an ní mọ̀ pé ó yẹ kóun bọ́ kú lọ fún ìgbésí ẹ̀mí ẹ̀. So to me, let us watch. Ẹni tó bá nídìí pé bóyá kinní kan wà ní organization, ẹ dáwọ́ yín jọ kẹ́kọ̀ọ́ lẹ̀ fúnra yín. Ẹ dọwọ́ yín mú sọ́wọ́ ara yín. Ọmọ wa ló wà ń bẹ̀. Tó bá jẹ́ pé ọmọ wa tó wà ń bẹ̀, ó pè é kọ́ máa pa wá, kọ́ máa pa wá lọ. Ibi tó bá pa wá dé, àwa yòókù àbára wa ń bẹ̀. Ó ṣe wá lè báyẹn. Èmi tí Fúlàní ò sí lẹ́gbẹ̀ẹ́ mi, tí ì ṣe pé Fúlàní fẹ́ rape mi lọ́nà odò, ṣé mi ni kí wá ní hypertension? Àwọn tó jẹ́ wípé Fúlàní lè kì wọ́n mọ́lẹ̀ at any time, tí bá kówó lé wọn lọ́wọ́ pé yá, ìwọ lọ fi ṣe báyìí, wọ́n á kó jẹ ni. Èmi yẹn ni kí n wá lọ kú kú mi tí ìrùkú, èmi ni kí n lọ kú? Kò possible now. Kí ló dé? Ẹ̀yin gan tó bá pe party kinní kan, àwọn souvenir tí wọ́n ń ṣẹ́, tí wọ́n ń pín nílé, tẹ́ bá ṣe party nílùú òyìnbó, wọn ò bí pọ́nrípọ́n gbà wá dá ká pín. Àwọn interior decor tí wọ́n fi ń decorate ilé ní Nàìjíríà ní ìsìn, àwa táwa ń lu òyìnbó, ẹ̀mí wa ò gbé. Tẹ́ bá wo ilé mi gan lórí social media, ẹ wò wípé kí ló dé wọ́n to ilé yìí. Ẹ rí ni àwọn tó wà nílé gan ń wá ọ̀nà àbáyọ fúnra wọn. Oògùn owó ló ń ṣe. Tẹ́ bá gbọ́ news, eléyìí pa girlfriend ẹ̀, wọ́n bọ́ orí kinní kan mọ́ inú nylon fún mọ́ eléyìí lọ́wọ́, wọ́n bá orí igbá, wọ́n bá apá èèyàn, wọ́n gbá ẹsẹ̀ èèyàn, ọmọ ọ̀ka èèyàn, igbá àwo nǹkan. Àwọn gan ń wá solution. Bí ìjọba ṣe ń bayé wọn jẹ́, àwọn náà wá fèsì ara wọn, ń bayé ara wọn jẹ́. Ṣáwọn yẹn lẹ fẹ́ lọ tẹ́rí bọnú ọ̀rọ̀ wọn? Wọ́n máa wọ́n ẹ máa sink sínú ẹ̀ ní wọn bí yín da until tí ìyá yẹn tó bá ti ragabú ìgbésí ayé wọn dáadáa, tó jẹ́ pé àtolówó àti tálíkà àtolòṣì, kò ń ṣọ̀rọ̀ oúnjẹ bí nìkan ló ń pa wọ́n, tó jẹ́ wípé wọ́n ń kú pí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 , olówó ń kú láàárín oṣù kan, bí èèyàn 200 kú lágbègbè ibìkan tó wà noticeable. Kí ló dé? Ikú wá jẹ́ òpin ni? Ikú ò ń ṣòpin náà, a máa reincarnate. Téèyàn bá kú, máa padà wá. Kò ń ṣe nǹkan, kò ń ṣe òpin. Gbogbo àwọn tí Christianity ń sọ, tí Islam ń sọ yẹn pé tó bá ti kú, it's appointed for a man to die once, And after death, ìdájọ́. Irọ́ ni o, irọ́ ni. Tó bá kú, ó máa padà wá, ó máa padà wá. Ó máa yẹ ẹ̀mélòó tèmi gan ti padà wá sílé ayé mi ní ìyá tó bí bàbá bàbá mi. Nígbà tó máa ṣẹ̀ṣẹ̀ ń táyé mi, wọ́n lé mi ni. Tí n bá tún lọ lọ́la nísìnyí, mo tún padà bọ̀ ni. Èèyàn kan ò lè fi kú dẹ́rù bá anybody. Grandpa ti ráyè. Grandpa.
Hello, ṣé ti wà lórí ètò?
Ẹ mo sì wà lórí ètò, ẹ ti ráyè.
Mo ní kí n ráyè díẹ̀, wáyè díẹ̀ láti contribute ni.
Yes sir.
Mo rí pọ́nrẹ́ ọ̀rọ̀ àwọn tó ń pa àwọn Fúlàní tó ń pààyàn ní ilẹ̀ Yorùbá.
Ẹ.
Ò lẹ́ sọ. Ẹ kú ètò. Ṣé ní àsìkò táwa yìí, àsìkò tí gbogbo àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ tí wọ́n sọ̀rọ̀ pa Yorùbá Nation, ohun tó yẹ kí gbogbo sọ̀rọ̀sọ̀rọ̀ máa sọ̀rọ̀ nípa nísìnyí, ó yẹ kó yàtọ̀ sí gbogbo tí wọ́n ti ń sọ láti ìgbà tá a ti ń pariwo Yorùbá Nation.
Yes sir.
Kí nìdí ni pé ṣe rí àwọn èèyàn wa, ọ̀rọ̀ àwọn èèyàn wa, àfi sùúrù. Ṣùgbọ́n gbogbo àwa tá a gbé ọ̀rọ̀ Yorùbá Nation sórí ọdún 2, 3, 4 sẹ́yìn, àsìkò ìsinmi, àsìkò ìsinmi la wà yìí. Tí n bá lásìkò ìsinmi, àsìkò ìsinmi lórí àwọn nǹkan kọ̀ọ̀kan ni, nítorí pé nílẹ̀ làwọn nǹkan ọ̀hún ó yẹ ká máa sọ táwọn èèyàn wá dẹ̀ máa mọ̀ wípé gbogbo ariwo tá ń pa nígbà yẹn, tán ní àwọn aráàlú òyìnbó, àwọn lọ̀rọ̀ Yorùbá lè ṣàtà lára àwọn nígbà àwọn làwọn. Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n àwa tó ká lára tá a gbé sórí àtó lérò pájú 1 or 2% àwa tá a wá lóyìnbó lọ o. Àwa kàjẹ́ wá gbé sórí yẹn náà, ẹlòmíà ní oyè báyìí ló ti ná lórí ọ̀rọ̀ Yorùbá Nation. Àwa kò tiẹ̀ mú àti ná. Bẹ́ẹ̀ bá mọye tó ná gan, ṣéyàn lè sọ̀rọ̀ pátá ẹ̀ tó ti fi sílẹ̀? Èmi lọ́dúnjọ́ 3 ìyá àkọ́kọ́ náà táìmì ò tiẹ̀ sí mọ́. Gbogbo ìgbà ni máa ń sọ nígbà yẹn pé à mi ò ṣèyàn tó ní táìmù báyìí. Ọ̀rọ̀ táwọn bá dọ̀rọ̀ Yorùbá náà ló máa ń ká mi lára tí máa ń fàyè sílẹ̀. Mi ò nírú àwọn àsìkò tí mo ní bí ọdún 2, 3 sẹ́yìn, mi ò nírú àwọn àsìkò yẹn mọ́. Òun lọ́pọ̀lọpọ̀ ṣe kí n rí mi lórí show láti pé kí n wá sọ̀rọ̀ mọ́. Èèyàn tó bísí gidi ni mí. Ṣùgbọ́n kí ló jẹ́ kó ká àwa lára nígbà yẹn? Àwa tó ká lára, tá ń náwó, tá ń nára. Fúlàní nígbà tí Buhari wà bẹ́ẹ̀, wọn ò fi ohunkóhun, wọn ò fi pamọ́. Gbogbo ìgbà ni wọ́n kọ́ sí wa létí bí orin, wọ́n sọ sí wa létí bí ọ̀rọ̀ pé aláwọn máa gbalẹ̀ yín. Miyetti Allah sọ, Fúlàní SPN á sọ, Buhari gan gbogbo ara gbogbo ìṣe ló fi jẹ́ ká mọ̀ wípé àní Fúlàní gbọ́dọ̀ gba ilẹ̀ wa. Nígbà tí a jẹ ìwà ìjókòó tá a wò ó, President Fúlàní, Chief of Army Staff Fúlàní, Inspector General of Police Fúlàní, Attorney General Fúlàní, tó jẹ́ pé gbogbo ipò agbára nílẹ̀ Nàìjíríà, Fúlàní ló wà níbẹ̀, tí wọ́n lè fẹ́ gbalẹ̀ wa. Àwa tí ọ̀rọ̀ ìran wa ká lára kan la kóra wa jọ pé a gbọ́dọ̀ wọ́n ìtàkàn ṣe, nítorí pé tá a bá ní ká dáadáa, àwọn èèyàn tó wà nílé, gbogbo alámọ báwọn èèyàn wa tó wà nílé ṣe ń dà wá láàmú. Owó oúnjẹ ọmọ yín o, owó ikú ọmọ yín o, ọmọ yín ti fi freedom o, owó irinṣẹ́ o, àrùwọlé san o, láńlọ́ọ̀dù dà wá láàmú o. Ṣé àwọn ọmọ yẹn la máa ní pé kí wọ́n rán kóra wọn jọ láti pé kán máa gbèjà ara wọn? Tí ò sì lè gbèjà ẹ, tí ò tí ò tí lè tí ò tí rò jẹjẹ ló fẹ́ gbèjà rẹ̀. Tá a bá wá ní pé àwọn olówó ilẹ̀ Yorùbá wọn ò ní fẹ́ dá sí i nítorí pé ẹ̀rù bísínẹ̀sì wọn kí Buhari má dojú ẹ̀ bolẹ̀ á máa bà wọ́n. Làwa kan la kóra wa jọ pé gbogbo tó bá fẹ́ gbà, ẹ jẹ́ ká Ná owó rẹ̀ là ń kó àwọn ọmọ tí ọdún ready láti volunteer ní ilé láti gbèjà àwọn èèyàn wa pé kí Fúlàní má pa àwọn èèyàn wa tán. Gbogbo owó tá nọ́mbà yẹn kì í ṣe pé bóyá pàwọn náà kówó kan pamọ́ àbí àlè kan mi ta fẹ́ fowó ṣe. Ṣùgbọ́n ìfẹ́ tá a ní sí ìran wa, ó tilẹ̀ jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ owó yẹn náà làwọn tán ní làákàyè inú àwọn èèyàn wa ní Nàìjíríà wọ́n ń gbá wa náà ni pé àwọn aráàlú òyìnbó, owó mugun a máa fi ṣe gbá, a máa fi ṣàwo. Ṣùgbọ́n gbogbo yẹn àwa kan ò jẹ́ kí ó discourage wa wípé káwọn èèyàn wa ṣáà má kú tán, kí ilẹ̀ wa má dilẹ̀ onílẹ̀, ká ṣàgbèjà àwọn èèyàn wa. Ṣùgbọ́n àwa dúpẹ́ lónìí, gbogbo tá a ṣe nígbà yẹn, gbogbo owó tá a ná, gbogbo àìsùn àìwo, nítorí pé a mọ̀ pé Fúlàní ló wà ní gbogbo ipò agbára. Táwa tá a wà lóyìnbó tá a bá dá sí ọ̀nà owó la lè gbàgbèjà àwọn èèyàn wa, ká ná gbogbo owó tá a ná gbà yẹn, ká ná gbogbo ara yẹn pé kí gbogbo tí àwọn èèyàn wa ń kojú ó lè fi dẹrùn. Àwa dúpẹ́ lónìí pé gbogbo ipò agbára tí Fúlàní wà ní ìgbà yẹn, Yorùbá ló wà ní gbogbo ipò yẹn lónìí. Ààrẹ wa, a dúpẹ́, ọmọ Yorùbá ni. Ọ̀gá ọlọ́pàá, ọmọ Yorùbá ni. Ọ̀gá ológun, ọmọ Yorùbá ni. Attorney General, ọmọ gbogbo ipò yẹn. Àwọn gómìnà náà, Yorùbá ni wọ́n, torí pé a mọ̀ páwọn gómìnà kò sí irú agbára tán ní láti lè dáàbò bo àwọn èèyàn wọn nígbà tí ó bá ti jẹ́ pé Inspector General Police àti President wọn kì í ṣọmọ Yorùbá, ọmọ Fúlàní ni wọ́n tán dẹ̀ ní agenda. So nísìnyí tí mo sọ pé àsìkò sinmi láwà, tá a jẹ gbọ́dọ̀ máa dúpẹ́ pé nǹkan máa rọ̀ wá lọ́rùn díẹ̀ nísìnyí, òun ni wípé gbogbo ipò yẹn pátá nísìnyí ọmọ Yorùbá ló wà bẹ́ẹ̀. Àwọn èèyàn wa tó wà nílé náà, gbogbo wọn ni wọ́n ṣe kí ni wọ́n parapọ̀ láti pé kí wọ́n dìbò fún ìjọ wa láti dé ipò tí bàbá wa Bọ́lá Ahmed Tinubu wà nísìnyí. A lè dúpẹ́ pé ìgbà tí bàbá wa Bọ́lá Ahmed Tinubu ti débẹ̀, gbogbo tí yóò jẹ́ àfojúsùn àwọn ọmọ Yorùbá tí wọ́n pàdé tí wọ́n lọ dìbò láti gbé bàbá wa Bọ́lá Ahmed dé ipò yẹn, gbogbo ẹ̀ náà ni bàbá wa ti ṣe. Wọ́n ti fi Yorùbá, wọ́n ti fi sí gbogbo àwọn ipò tí mo kà sílẹ̀ yẹn. Tó bá wá jẹ́ bẹ́ẹ̀, níṣe ni kò sí ohunkóhun tí ó yẹ kí àwa tá ń náwó tá ń nára nígbà tí àwọn Fúlàní wà láwọn ipò yẹn tá a wá ń lòyìnbó, kò sí tó yẹ ká wá nǹkan mìíràn tá a fẹ́ fowó wa ṣe ní báyìí, nítorí wípé a ti dúpẹ́, ọmọ wa ti wà nípò. Tọ́rọ̀ bá wá tó wá débi tó dé sí pé despite táwọn ọmọ wa ti wà ní gbogbo ipò agbára yẹn, Fúlàní tó sì ń pa àwọn ọmọ káàró òjíire náà ni nílẹ̀ wa títí di ìsìn. Ohun tó yẹ kí gbogbo sọ̀rọ̀sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Yorùbá Nation máa wá sọ nísìnyí, kí wọ́n wá bẹ̀rẹ̀ sí í sọ fún àwọn tí wọ́n ń pa àyẹ̀ wọ̀nyí, àmì tí wọ́n ń pa wọ́n, Ìwéré Ilé ni o, Ìgàngán ni o, Yewa ni o, gbogbo ibikíbi, láti tètè lọ máa bá àwọn aṣojú wọn ní Àbújá tí wọ́n dìbò fún. Wọ́n dẹ̀ máa pariwo ó dé ọ̀dọ̀ ẹni tó jẹ́ ààrẹ tó jọmọ Yorùbá wípé Fúlàní ti ń pa wá o, a dìbò fún ẹ kó o lè wá gbèjà wa náà ni o. Àwọn èèyàn wa wọ́n jáde lógúnlógún lọ́gbọ̀nlọ́gbọ̀n láti dìbò fún ààrẹ Tinubu kí gbogbo bí Fúlàní ṣe ń pa wọ́n kó lè dá ọwọ́ dúró. Ọmọ wa ṣe tún máa wà nípò tí wọ́n tún máa wá payé tó tún jẹ́ àwa tìlú òyìnbó lẹ́tún máa máa pè lẹ́tún máa máa ránṣẹ́ sí pé wọ́n tún ti ń pa yín, táwa gbà yín o, Ìgbòho máa bọ̀ o. Ìgbòho tó dìde nígbà yẹn nínú gbogbo àwọn alágbára tó wà nínú Nàìjíríà àbí nílẹ̀ Yorùbá, alágbára mélòó ló tún dìde láti fọwọ́ kún Olóyè Ìgbòho? Alágbára mélòó ló dìde? Àbí Ìgbòho nìkan lálágbára tó wà ní gbogbo Nàìjíríà ní gbogbo Ìbàràpá gan? Ṣé Ìgbòho nìkan ló wá láti agbègbè yẹn tó jẹ́ alágbára? Síbẹ̀síbẹ̀ ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá àwọn náà lọ tó ń bu ẹgbàá pẹ̀lú Olóyè Ìgbòho tó dìde.
Gbogbo àwọn tó bẹ̀rẹ̀ àtẹ́lù ni wọ́n sọ pé ẹ jẹ́ ká parapọ̀, kò ń ṣe pé ká pín ní solution. Kọ́mọ wa bá ti dépò agbára, òun la fi wá dúpẹ́ lónìí kọ́mọ wa ti dépò agbára. Kò wá ṣe pé ọmọ wa ti dépò agbára nìkan kọ́, gbogbo àwọn ipò agbára tó kù tí mo kà sílẹ̀ yẹn, àwọn ọmọ wa náà ló wà ní ibẹ̀. Àwọn tó yẹ kí gbogbo àwọn tí wọ́n ń pa kán lọ pariwo bá nìyẹn nísìn. Gbogbo ẹ tó bá lè torí láwa tá a wà lókè òkun, wọ́n tún ti ń pa wọ́n o, wọ́n tún a gbọ́dọ̀ jẹ́ kí wọ́n mọ̀ wípé gbogbo ìdìbò tẹ́ dì láti fi àwọn ọmọ Yorùbá sípò agbára lásán kọ́. Àwọn ọlọ́pàá ń táwa ṣe nígbà yẹn, á ṣe é nítorí pé Fúlàní ló wà gbogbo ipò agbára ni. Tí Fúlàní ò bá wá sí gbogbo ipò agbára mọ́, tó jẹ́ pé àwọn ọmọ wa ló wà ń bẹ̀, kí ló dé tí àwọn èèyàn wà lọ pariwo bá àwọn tí agbára Nàìjíríà wà lọ́wọ́ wọn tó lè jẹ́ àwọn ọmọ wa? Torí àwọn tá dìbò, mi ò rò pé tá dìbò fún ni pé ọmọ wa dépò tó má tún lè gbèjà wọn. Mo sọ pé gbogbo tó bá ń sọ̀rọ̀ Yorùbá Nation, ẹnu gbọ́dọ̀ kò nísìnyí láti wípé kí wọ́n rán àwọn èèyàn wa létí wípé gbogbo táwa ṣe nígbà yẹn o, nítorí pé Fúlàní ló wà ní gbogbo ipò agbára ni tí wọ́n dẹ̀ fi bò fún wa páwọn fẹ́ gbalẹ̀ wa. Táwọn ọmọ wa bá wà nípa agbára nísìnyí tí wọn bá kún lè gbèjà yín, a jẹ́ pé àsìkò tó láti pé kí gbogbo ọmọ Yorùbá ká mọ kí ló kàn. Torí tó bá lè mú Fúlàní níbi tọ́rọ̀ dé nísìnyí tó sì máa ṣe ohun tó ń ṣe, àwọn kan wà níbì kan tó ń tì wọ́n lẹ́yìn. Torí pé gbogbo agbára Nàìjíríà ń fi ọwọ́ Yorùbá ló wà, tó sì máa pa àwọn ọmọ Yorùbá lórí ilẹ̀ wọn, pa àwọn máa gbalẹ̀ wọn. Kí ni tí ó àwọn wọn ló wà níbì kan tó ń tì wọ́n pé kò sí tó fẹ́ ṣẹlẹ̀? Torí ìwòye táwa ti wò nìyẹn tá a fi ní oko ẹrú ni Yorùbá wà, àfi ká dá dúró, àfi ká dá dúró. Agbára tí ilé tó bá wà ní ipò tí Bọ́lá Ahmed Tinubu wà, kò ń ṣe agbára tí Yorùbá àbí Ìgbò àbẹnikẹ́ni tó wá láti South South tó lè ní o, nítorí pé gbogbo kéré láti yànnàná.
Grandpa, ó dẹ̀ pé fóònù yín ti lò ó, àbí ọ̀dọ̀ mi ni mò ń gbọ́ yín? Oh no, fóònù mi ni.
Tí ẹnikẹ́ni bá fẹ́ lé ipò agbára tí ọmọ wa wà lónìí, kò ní ṣe ohunkóhun tó máa bí àwọn ará bí yẹn nínú, nítorí pé ó mọ̀ pé òun ní ìdìbò wọn láti dépò agbára yẹn. Ìyẹn ló táwa ń sọ wípé ẹ jẹ́ ká mọ bí tá ń lọ. Ó níwọ̀nba ohun táwọn ọmọ wa bá wà nípa agbára tó lè ṣe.
Grandpa, Grandpa, àwọn ọmọ olódòdẹ kinní kan wọ́n sọ wípé Tinubu máa gbé Ámórì padà wá sílẹ̀ Yorùbá. Ṣé lóòótọ́ ni? Ṣó lè ṣe?
Ó lè mọ̀, ìgbà tó bá gbédé la máa tó mọ̀ pé gbédé. Gbogbo tó bá wù kéèyàn sọ nígbà election àbí nígbà tó wà lórí oyè, tí òun bá tí ì ṣe é, kò tí ì ṣe náà ni. Ibi tó ẹni tó sọ̀rọ̀ yẹn, ibi tó wà àti Tinubu ti jókòó tó ti jọ sọ, kò sọ fún wa náà. Ṣé tó ń kọ̀rọ̀ lórí tiẹ̀ ló sọ síbẹ̀ yẹn pé Tinubu sọ pé òun gbé bọ̀, àbọ̀ nǹkan ọ̀rọ̀ pé Tinubu máa ṣe?
Nǹkan tó kàn sọ nìyẹn, ṣèbí nǹkan tó sọ nígbà tó wọ́n ń ṣe election nìyẹn.
Èmi ti rí èèyàn tó mẹ́ta sí mẹ́rin tí wọ́n ti bá mi, wọ́n jẹ́ pé fúnra ara wọn ni wọ́n wá ń sọ nísìnyí pé àwọn ò mọ̀ pé Fúlàní tún lè níwà ìyà tí wọ́n ní tó tún máa pa Yorùbá nílẹ̀ Yorùbá tọmọ Yorùbá bá dépò yìí. Tó lè yẹ pé gbogbo tí wọ́n ń pa láriwo wọ̀ ẹ́ ni pé àníkẹ́ jẹ́ kọ́mọ wá débẹ̀ náà, ẹ máa rí wọn wò wọn bí Fúlàní kankan dá, wọ́n wá ti rí pọ́n bí Fúlàní dá báyìí. Kò wọn ò lẹ́gbàá fún ọ tí mo mọ̀ fẹ́ fún rárá wọn lọ́n pè mí tán ní à ọ̀rọ̀ yóò máa rí báwọn ṣe rò pé tó Fúlàní tó lè máa pa àwọn èèyàn wa pẹ̀lú gbogbo tó ń ṣe nígbà tí Buhari wà bẹ́ẹ̀, wọ́n dẹ̀ mọ̀ pé ọmọ wa tó ti dé ipò.
Grandpa, kí wá ní ọ̀nà àbáyọ tí ní ìwòye ti yín báyìí? Kí ni next step báyìí níbi tá a dé yìí?
Ìmọ̀ràn tèmi fún àwọn tó ń gbé ní gbogbo ìgboro ilé àti gbogbo ibi tó ti ń pa wọ́n, mo ti sọ síwájú. Ẹ kóra yín jọ, ẹ kó ara yín jọ níbi tọ́rọ̀ dé dúró nísìnyí. Ìwọ̀nba ni ẹni tó wà nílùú òyìnbó lè ṣe mọ́ o. Nítorí pé èmi gẹ́gẹ́ bí ẹnìkan, ohun tí èmi ṣe dá sí, tí mo ná owó, tí mo ná ara, nítorí pé mo nífẹ̀ẹ́ ìran mi, ni wípé ẹni tó jẹ́ ààrẹ àti gbogbo àwọn tó wà nípò agbára ní Nàìjíríà gbà yẹn, wọ́n jẹ́ Fúlàní. Fúlàní dẹ̀ ń pa àwọn èèyàn wa lórí ilẹ̀ wa ni mo ṣe dá sí pẹ̀lú gbogbo owó, pẹ̀lú gbogbo àsìkò mi. Tí ó bá wá jẹ́ pé gbogbo Yorùbá tún panu pọ̀ pé ẹ jẹ́ kọ́ ọmọ wa débẹ̀ kí Fúlàní má bàa pa wá mọ́, kí gbogbo rẹ́dẹ̀rẹ́dẹ́ má bàa ṣẹlẹ̀ sí wa mọ́, tínú wa dẹ̀ dùn lónìí pé ọmọ wa ti débẹ̀, ó dẹ̀ ti fi àwọn ọmọ wa sí gbogbo ipò agbára. Àwọn tí wọ́n ń pa wọ́n lágbègbè wọn kọ́ kóra wọn jọ kí wọ́n lọ bá àwọn tí wọ́n rẹpẹsẹ̀ntì wọn l'Àbújá. Wọn ò tiẹ̀ ní ìdá tí pariwo ààrẹ Tinubu, kọ́ pariwo lọ́ba gómìnà wọn, kọ́ jẹ́ kọ́ mọ̀, kọ́ kóra wọn jọ. Bó jẹ́ pé wájú lé gómìnà yìí lẹ́ máa lọ ní o, bó jẹ́ rédíò station kan àbí TV station kan lẹ́ máa lọ ní o, tí ó fi máa jáde. Ẹ jẹ́ kó kọjá tó ń sọ lórí social media. Ẹ jẹ́ kí gbogbo àwọn ọmọ Yorùbá kan wà nílẹ̀ Nàìjíríà yẹn lónìí tí wọ́n mọ̀ pé wọ́n pa wọ́n ní ìwúrẹ́lé, tí wọ́n tiẹ̀ mọ̀ pé wọ́n pa wọ́n ìwúrẹ́lé. Ẹ jẹ́ kí wọ́n mọ̀ wípé ẹ fẹ́ ìrànlọ́wọ́ wọn. Àwọn ọmọ wa lẹ ti gbé sípò agbára, àwọn alágbára Nàìjíríà wà lọ́wọ́ wọn nísìnyí. Wọ́n gbọ́dọ̀ lè gbèjà yín, wọ́n gbọ́dọ̀ lè gbèjà yín. Gbogbo èyí táwa lè ṣe gẹ́gẹ́ bẹ́ẹ̀ tó nífẹ̀ẹ́ rẹ̀, a ṣe nítorí ìdí tí mo ti kà síwájú ni, nítorí parí pé Fúlàní ló wà ní gbogbo agbára nísìnyí, àwọn ọmọ wa ló wà ní gbogbo agbára. So àwa tó fẹ́ ní ìsinmi nígbà táwọn wa ti gbé kò sí àwọn ọmọ wa yẹ ní fẹ́ lọ tuntun bá.
Ok, grandpa, so àwọn kan ń rò wípé bóyá nítorí wípé wọ́n ti ṣe ìdìbò àti yọwọ́ kúrò nínú ọ̀rọ̀ Yorùbá Nation, bóyá kẹ́ bá mi sọ̀rọ̀ díẹ̀ lórí yẹn.
Àyẹ̀wò rárá, òun ti sọ nísìnyí wípé gbogbo àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ nísìnyí, gbogbo tó yẹ kí wọ́n máa sọ̀rọ̀ nípa kó máa jáde lẹ́nu wọn nísìnyí, òun náà ni kí wọ́n máa rán àwọn èèyàn wa létí wípé ẹ lọ bá àwọn tẹ́ ẹ dìbò fún kán wá gbèjà yín, ká lè máa rán wọn létí pé ṣé ó yẹ kó tó àsìkò yìí káwọn tó ẹ dìbò fún kán dìde, kán dìde, kán ti wá gbèjà yín. Ohun táwa ń sọ leléyìí pé tá a bá kúrò nù Nàìjíríà, àlòkù ẹrú la wà. Ṣé bọ́mọ yìí ti wà ń pọ̀ sí i gbogbo tagbára? Ṣé ó tún yẹ kí Fúlàní láyà débi pé wọ́n tó wá bá lè wá tó parí pàápàá? Ṣé ó dìgbà tí ẹ bá tó lọ bá wọn tán tó wá sọ pé wọ́n ràn yín lọ́wọ́? Ohun táwa ń sọ nìyẹn. Kò sí agbára tá a lè wà nínú Nàìjíríà yẹn, gbogbo agbára pátá wọn Fúlàní ló wà. Ó lójú ohun tí ọmọ yín lè ṣe, gbogbo ẹ̀ láti sọ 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 sọ. Ṣùgbọ́n àwọn tí wọn ò believe, wọ́n ti ń believe nísìnyí.
Wọ́n ní wípé bó tiẹ̀ jẹ́ restructuring pé Tinubu máa fún wa kó tó kúrò ńbẹ̀.
Ẹ ìgbà tó bá tó fún wa náà la máa tó mọ̀ kó fún wa. Ó tí gbogbo
Ẹ dẹ̀ má gbàgbé pé ẹ ti sọ wípé restructuring póríṣiríṣi.
Gbogbo ẹ̀ láti sọ, gbogbo ẹ̀ láti sọ. Kọ́ ẹjẹ́ nǹkan táwọn yá tó gbọ́dọ̀ mọ̀ nísìnyí ni pé ọdún 8 Tinubu, count down láwa o, count down ó láwa. Tó bá máa fi di this time next year, ẹ̀rí kan tún ti ń sọ̀rọ̀ election. Wúrúwúrú wúrúwúrú, ọdún 4 á pé ọdún 4 míì. Tí Tinubu bá fi lè lo ọdún 8 ẹ̀ tó pé péré tó dẹ̀ kúrò ní ibẹ̀ yẹn, ìgbà yẹn ní Yorùbá máa mọ̀ pé iná ti mọ̀ràn Yorùbá láì jẹ́ pé ó restructure. Ohun tó kéré jù tí Tinubu lè ṣe fún ọ̀rọ̀ Yorùbá nìyẹn, restructuring. Nítorí tí
Tó bá restructure, does it mean wípé wọn ò ní dàrú sí again ni wọn ò ní padà wá dàrú?
Padà ẹ wá ẹ ẹ tó bá jẹ́ pé ohun tí Sọ pé Tinubu máa restructure tí wọ́n ń sọ, tèmi dẹ̀ sọ pé ìgbà tó bá tó ṣe la tó mọ̀ kó ṣe. Àbọ̀rọ̀ mi ò yé, ìyẹn la fẹ́ dúró lé lórí. Gbogbo ẹ̀ làwa ti sọ wípé the ultimate ní ká dá dúró, nítorí pé báwa bá restructure, ta ló sọ pé sójà ò lè gbàjọba jọ kan kó tó dáa padà sí unity system? Àbá ti gbàgbé Aguiyi Ironsi 1963. Ṣé bá ti wà bá ṣe fẹ́ tẹ́lẹ̀ tẹ́lẹ̀? Ṣé bá Aguiyi Ironsi ló dé tó gbàjọba tó dẹ̀ dáa padà sí unity system? Ṣé bọ́ọ̀ láǹbá yí títí di sìn tó suspend the constitution pé kò sí tó jẹ́ bẹ́ẹ̀ dáàbò bá ọ̀yá unity system tó ní a tún padà sẹ́sẹ̀ àárọ̀. Ìyẹn la fi sọ pé gbogbo analysis yìí la ti ṣe, àwọn máa fi máa wí àwí tó wí, the ultimate òun ni ká dá dúró. Ṣùgbọ́n tá a bá ní ká dá dúró, àwọn èèyàn wa mélòó gan ni tá a sọ ló yé? Àwọn èèyàn wa mélòó gan ló ready? So tẹ bá sọ pé restructuring, tọmọ wa bá débẹ̀, á ṣe àti dúpẹ́ ọmọ wa ti débẹ̀. Àkọ́kọ́ náà, kò yẹ kí wọ́n máa pa wá mọ́. Ìkejì, ọdún 8 yẹn gbọ́dọ̀ pé kí wọ́n má restructure o, torí tójú wa bá ń rí, tójú wa ń rí báyìí lọ́wọ́lọ́wọ́ báyìí, tó lè jẹ́ ìbànújẹ́ pé Fúlàní tó sì lè ní àyà láti máa continue ohun tí wọ́n ń ṣe nígbà tí Buhari wà ń bẹ̀ àtàwọn ẹ̀mẹ̀wá ẹ̀ láyé tó àwọn ọmọ wa wà ní gbogbo agbára. Mi ò rò pé ẹnikẹ́ni ló wá fẹ́ imagine ohun tó lè ṣẹlẹ̀ sí ìran wa lẹ́yìn ọdún 8 Tinubu, lẹ́yìn ọdún 8 Tinubu. Ṣùgbọ́n ṣé a fẹ́ sọ̀rọ̀ kú ni? A sọ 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 sọ, a ṣe analysis oríṣiríṣi. Ní ìta sí sọ iná, àwọn kan sì wà ní kan tó máa ní kan get out. Òun náà ló ti sọ yẹn, Tinubu máa restructure, Tinubu máa gbé ẹ máa gbé kíní wá sílẹ̀ Yorùbá. Wọ́n ṣe máa sọ títí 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 yẹn, ọdún 8 Tinubu wá pé, nígbà tó bá dẹ̀ máa fi pé, anyway, àwa kan wà níbì kan tá a máa rán gbogbo yín létí. Ṣáà sọ akókó ti ń sọ náà rẹ bí sí, ṣé wọ́n máa wá ti dẹ́kun sí i? Ṣé bí Fúlàní sì ń pa wá? Ṣáà sọ bẹ́ẹ̀.
Grandpa.
Wọ́n máa wá dẹ́kun kò mí.
Grandpa, nǹkan tèmi Grandpa, ṣe ń gbọ́ mi?
Ti ṣẹlẹ̀ wẹ́rẹ́wẹ́rẹ́ yẹn.
Nǹkan tèmi ń rò ní wípé, ṣé rí tá bá ní ká fi omi tí àwọn people yìí gbé kaná, àbí kí ló ti ń porúkọ ẹ̀, ká fi ro ọkà, àbí wà lọ́ ṣe ń pè bẹ́ẹ̀ la máa sùn sí o. Ìwúre tèmi ni wípé gbogbo àwa tá à ń ṣe nǹkan kan lórí kínní, k'Olódùmarè fún wa ṣe ni. Àwọn èèyàn wa, wọ́n di tí physically, wọ́n di tí emotionally, wọ́n di tí spiritually, ní gbogbo ọ̀nà ni wọ́n gbà wọ́n kú lórí.
Táwọn èèyàn wa ò bá ti ready, ìwọ̀nba lèèyàn lè ṣe.
Ẹ but nǹkan tí ó máa ṣẹlẹ̀ tó máa fi make wọn ready, táyé wọn máa fi nígbà táyé wọn bá rún débì kan, kò tí ì yé yín. Ah. Ẹ má jẹ́ ń fẹ́ ọ̀rọ̀ gbogbo ẹnu sọ̀rọ̀.
Ẹ náà làwọn ti ká táwọn jìnnà ni. Ṣé àwọn kan nísìnyí wọ́n ti wá mọ̀ wípé tọmọ wa bá dépò gan kò ní.
Grandpa, ọ̀rọ̀ wa dàbí ọ̀rọ̀ èèyàn tí wọ́n lọ mú ọmọ sí lọ́dọ̀ ni, tí wọ́n ń fìyà jẹ ọmọ yẹn. Ìgbà tí ọmọ yẹn tó bá kó má rí ẹni bá sọ̀rọ̀ gan, tó bá rí ikú, ṣé kò ní kẹ́rù ẹ̀ kó sá lọ? Kó má mọ ibi tó ń sá lọ gan, á kọ́kọ́ kúrò nílé yẹn náà tí wọ́n máa máa wá kiri. Ṣé ìyà yẹn ò tí ì tó fáwọn èèyàn wa ni? Ìyẹn ni tèmi.
Àwẹ̀ ẹ ọmọ pé.
Because àwọn tèmi ń wò yìí, grandpa, àwọn tèmi ń wò yìí, tí wọ́n bá gbé luxurious bus sílẹ̀ lójoojúmọ́, irú BRT wọn yẹn, kán máa kó wọn lọ pé báwọn ṣe ń kó yín lọ lóṣooṣù, kó jẹ́ pé ẹ̀ẹ̀kan lóṣù ni wọ́n máa ń gbé luxurious bus sílẹ̀ pé ó yá, ẹ bá mi full luxurious bus yìí, àwọn ń lọ pa yín ni, àwọn èèyàn táwọn nídìí lóṣù yìí rèé o. Ṣé mọ̀ wípé àwọn èèyàn wa, wọn ò ní kí ọwọ́ wọn mọ wọn bọ́ṣọ?
Nǹkan tí mo sọ, kí ni wọ́n fẹ́ ṣe sí yẹn nísìnyí?
Ah.
Àbí ńgbà tẹ́lẹ̀ tó ń gbé tó lọ ń pa, tó ń àti pé kán gbé pa.
Ó ti
Kí ni wọ́n fẹ́ ṣe sí ju pé kó tájí lọ tó bá yẹ pé òun ò fẹ́ gbọ́ àti kán gbé pa? Kò sí tó lè ṣe. Ọmọ pé àwọn kan prefer life kí wọ́n live yẹn ṣá. Pé let me be, máa dà mí láàmú, mo wá òkè mo ṣe wáyé. Ọlọ́run ò ní jẹ́ kó ṣẹlẹ̀ sí mi.
Ọlọ́run ò ní jẹ́ kó dọ́dọ̀ wa, Ọlọ́run ò ní jẹ́ kó dọ́dọ̀ wa yẹn náà ló fi ń dọ́dọ̀ àwọn tó ń dọ́dọ̀ wọn.
Ara tí àgbàjọ àdúrà.
Ti ọ̀rọ̀ ẹ̀sìn, ara ìjàmbá tó ti ṣe fún ìran àwọn
Lọ́wọ́ bàtà.
Kí sáà sọ pé àwọn ọmọ Yorùbá torí tí Ọlọ́run ò ní jẹ́ tó ń ṣe fún àwọn èèyàn wa, but ẹni tó bá ti jẹ́ pé ibi tọ́pọlọ ẹ̀ tó ń ṣiṣẹ́ sí nìyẹn, kò sí tó kò lè sọ láti kò ní dọ̀la, ó sì lè gbàgbọ́ pé Ọlọ́run ò ní jẹ́. It's not my portion, over my dead body. Ó dẹ̀ ní it's not your portion, it's not your portion, and it's already your portion. Gbogbo ẹ tó
It's already happening to somebody that is even closer to you.
Èèyàn tó ń rìn títì tó yẹ pé dead man walking ni, wọ́n tó sọ̀rọ̀ méjì á ní it's not my portion. Portion ẹni already náà ó kàn mọ́ ní. So irú èèyàn bẹ́ẹ̀, kò sí tó lè sọ tó fẹ́ wọlé tí Ọlọ́run ò ní jẹ́, Ọlọ́run ò ní jẹ́ náà ni. Òun la ṣe ń sọ ní gbogbo ìgbà pé àdúrà gan ló ń kó bá àwọn èèyàn ju Nàìjíríà yẹn.
Ah,
I'm telling you, because ẹ tó bá ti gbójú
wọ́n dúrà dúrà títí títí wọn ríra o.
Bó ṣe ronú gan kò lè jẹ́ kó
Hmm?
kò lè jẹ́ kó bọ́ lọ́wọ́ ẹni tó ń fìyà jẹ.
It's not for me.
Nítorí Ọlọ́run ò ní jẹ́, Ọlọ́run ò ní jẹ́, ṣọ́ọ̀ṣì ló máa lọ, àdúgbò lọ, mọ́sálásí ló máa gbàdúrà. Ìyàtọ̀ láàárín àwa àtòyìnbó nìyẹn. Torí òyìnbó mọ̀ pé eléyìí ń sọ̀rọ̀ pé Ọlọ́run ò ní jẹ́, ọ̀rọ̀ pé kí la fẹ́ ṣe, ìgbésẹ̀ wo la fẹ́ gbé ká lè gbé.
Ọ̀rọ̀ káwọn múra ni.
Ṣùgbọ́n Ọlọ́run ò ní jẹ́ ní tàwọn èèyàn wa. It's not my portion.
Èmi tiẹ̀ sọ pé àwọn èèyàn wa wà òkè pẹ̀lú situation wọn, àwa làwa fẹ́ kúlẹ̀ dẹ́kun. So káwa lọ fúnra wa lọ́kàn balẹ̀.
Tipẹ́tipẹ́ lèmi ti máa ń sọ. Nàìjíríà, ọ̀rọ̀ bí Nàìjíríà ṣe rí gẹ́lẹ́ ló ṣe gbọ́dọ̀ rí. Nàìjíríà kò ní ká bá wò dáadáa. Èèyàn fẹ́ lè sọ pé kò sí nǹkan kan tó rọ̀ pẹ̀lú Nàìjíríà. Bó ṣe rí yẹn gẹ́lẹ́ ló ṣe gbọ́dọ̀ rí. Nítorí pé kí ni àwọn bàbá wa ní èèyàn ò ní gbin ọkà kó ká kòkó, ó ò ní gbin iṣu kò ní ẹ̀gẹ́ ló fẹ́ wú.
Bàtà. Kó bàtà àbúrò ẹ̀ wá.
Ẹni tó bá fẹ́ harvest okra kò ní lọ gbin ata náà, okra ló máa gbìn. Tó kí ló dé tí Nàìjíríà rí bó ṣe rí? Nítorí pé Nàìjíríà sì fẹ́ kí Nàìjíríà rí bó ṣe rí. Àtolórí o, àtàràlú o, àfi tá a bá fẹ́ para wa jẹ lókù. Torí àwọn bàbá wa ní ẹ jẹ́ ká ṣe bọ́n ṣe ń ṣe kó lè rí bó ṣe ń rí. Ibi tí tó bá mú alábìrì Nàìjíríà lónìí pé kó sọ bó ṣe wù kí Nàìjíríà rí, alẹ́ à kí Nàìjíríà, kí ìlú wa náà tiẹ̀ dàbí Amẹ́ríkà, kó tiẹ̀ dàbí Japan, kó tiẹ̀ dàbí UK, bí Belgium, bí Holland, níjọ́ kan máa sọ. Ṣùgbọ́n gbogbo àwọn ìlú tó fẹ́ kí Nàìjíríà rí bó ṣe rí yìí, bí wọ́n ṣe rí yìí, ọ̀nà kan péré ni gbogbo wọn gbà dé ibi tí wọ́n dé. Ọ̀nà kan yẹn, direction yẹn, north lèèyàn máa forí lé. Ṣùgbọ́n àwa forí lé south, àjẹ́ sọ wípé a máa débẹ̀.
Èrè ló
Wọ́n ní ká ṣe bọ́n ṣe ń ṣe, àfẹ́ ṣe bọ́n ṣe ń ṣe, àdẹ̀fẹ́ kó rí bọ́n ṣe ń rí. Báwo ló ṣe lè ṣẹlẹ̀ bẹ́ẹ̀? Òun ni gbogbo ọ̀rọ̀ tá a ti sọ látàárọ̀. Tá a bá ti rìn bó ṣe yẹ ká rìn, ká gbàgbé, tá a lè débi tó wù wá láti dé. Kò possible ni. Bọ́tà àwọn yẹn wá kò sí kókó sọ́lá tó ní dọ̀la, wọn á máa bẹ ájú náà ni. Ìlú tí ò bá ti believe in justice, ìlú tí ò bá ti nífẹ̀ẹ́ òótọ́, tó yẹ pé àbí ká máa parọ́, àbí ká máa para wa jẹ, tá a believe nínú justice, tó yẹ pé níjọ́ tí nǹkan tí aráalé tiẹ̀ ṣe tí wọ́n gbọ́mọ̀ pé aráalé ẹ̀ ṣe ò dáa, bọ̀ tó ló pé aráalé ẹ̀ ó ń gbèsè lẹ́yìn. Níjọ́ tó bá máa kàn ẹ́ ni wàá tó mọ̀ pé kò yẹ kó sọ pé torí pé ó yára lé ẹ̀ kẹ́ ẹ̀ bù mọ́lẹ̀.
Wọ́n tiẹ̀ ti fi ń ṣe yẹ̀yẹ́ láàrin ara wọn, grandpa. Wọ́n ti fi ń ṣe yẹ̀yẹ́. Wọ́n ní tọ́ bá wọ́n ti fi ń dá dọ̀wẹ́kẹ̀ láàrin ara wọn pé àìwọ́ tó ń pé bó ṣe ń lọ yẹn, Fúlàní Fúlàní ló lẹ̀mí ẹ̀. Wọ́n ló ti di normal thing. Oh.
Ó ti tán.
So ìyẹn, àwọn ìyẹn lèmi wá fẹ́ lọ kúlẹ̀ dé kú lórí ọ̀rọ̀ wọn, èmi kọ́.
Gẹ́gẹ́ bí mo ṣe sọ pé èmi ò busy gan, mo kàn sáré ní kí n dá sí ètò ni. Ọ̀rọ̀ tó ọ̀rọ̀ tá lè sọ̀rọ̀, topic táyọ̀ múlẹ̀ ní ìpín tá lè sọ̀rọ̀ látòní dọ̀la ni. But gbogbo mo ṣe ń sọ̀rọ̀ yẹn gan, mo ń busy, mo tún ń ṣe nǹkan míì. Mo kàn ní sáré fásitì díẹ̀ sílẹ̀ ni.
Mo ti wá fẹ́ busy gan báyìí.
Ẹ ṣeun, grandpa, ẹ ṣé o, àdúpẹ́.
Bóyá ìjọba sá. All right o.
Yeah, ó dàbọ̀. Yes. So bàbá mi, kì í ṣọ̀rọ̀ àwọn olóṣùká là ń sọ lẹ́nu, àwọn bírọ́dà wọn tí wọn ò jẹ́ ká gbádùn ni ọ̀rọ̀ wọn là ń sọ. Tó bá dẹ̀ ká mi lára dáadáa, màá wá pè wọ́n lẹ́yìn kọ̀ọ̀kan pé kán bá wa lọ ṣe wáàsí fáwọn bírọ́dà wọn, kán má pa wá mọ́. So bó ṣe jẹ́ nìyẹn, ẹ̀yin èèyàn wa. Èmi ò lè para mí lẹ̀ torí àwọn ará Nàìjíríà o. Ní tèmi ń ṣe tágbára mi gbé ni mò ń ṣe lórí pé kílẹ̀ káàárọ̀ òjíire dá dúró. Mi ò yọwọ́ ń bẹ̀. Ẹ ṣáà rí, grandpa ò fẹ́ sọ̀rọ̀ lọ títí torọ́kùnrin làwọn, obìnrin lèmi, èmi sì lè fẹnu díẹ̀ sọ. N tá à ń ṣe lọ́wọ́, à máa ṣe lọ, ó sì máa bọ́ sójú ẹ̀. Ṣùgbọ́n kí wá lọ kú lẹ́ẹ̀dẹ́kù yẹn lórí ọ̀rọ̀ àwọn kan tó jẹ́ wípé èpè ló fi ń gbèyà wọn ṣẹ́ lójoojúmọ́ yẹn, kò possible o. Tẹ́lẹ̀ ni mo máa ń fẹ́ ronú tí máa fẹ́ para mi, kò possible mọ́. Èmi gan, tílẹ̀ káàárọ̀ òjíire bá dá dúró, èmi náà máa fẹsẹ̀ mi tẹbẹ̀ báyìí, máa dẹ̀ jẹ́ ń bẹ̀ torí iṣẹ́ mi ni. Láàárín iṣẹ́ tí mo ṣe, tí mo fi gbogbo ayé mi ṣe, òun ni. So ẹ̀yin tẹ́ wà ń lé tó o, inú wa ò dùn sí pé wọ́n ń pa yín o, ṣùgbọ́n ẹ̀yin náà ẹ gbèjà ara yín tí ó ti yé yín. Ọlọ́run má jẹ́ àrí kò ṣe dára wáyé pé nílùú tí mo wà yìí náà nìkan ṣẹlẹ̀ bẹ́ẹ̀ tó wá di wípé kí gbogbo wa bọ́ síta, èmi náà á bọ́ síta. Àwọn ọ̀gá mi ti jí lọ́tùn lósì, wọ́n ti jí kó tó di pé wọ́n máa ní pé ká gbé àwọn. Ẹ jẹ́ ká tètè parí ètò. So èmi ò advice any diaspora pé ká lọ para wálẹ̀ fún àwọn tó wà nílé o. Mi ò advice anybody. Kárẹ́ni tó sọ pé kẹ́ máa dáwó jọ, ẹ̀ bá tún dáwó jọ, ìyẹn ò tán ìṣòro tó wà nílẹ̀ o. Issue tó wà nílẹ̀ wà nílẹ̀ o. Kó ra ọmọ rẹ, ọ̀rọ̀ ọmọ Yorùbá, ẹ má jẹ́ ká wo ra wa níran jù kó má lọ pẹ́. Ẹ má jẹ́ ká wo ra wa níran jù kó má lọ pẹ́. Èṣìkẹ́ṣì ọmọ bá ní níbẹ̀. Oorun ò dára lásìkò yìí, ẹ dìde. Èrè ló dá sí mi fún ọ. Kálọ̀tẹ̀ wọlé o, kálẹ̀ ní níbí ni, kálẹ̀ ní níbí ni wọlé o. Bàbá Usman, mo rí yín o. Ẹ̀gbá gba Ìlọrin mọ́ra.
Ká fìmọ̀ ṣọ̀kan o. Ìlọrin lèṣù jàǹbá. Ó ní àníkẹ́ máa ní ṣọ́ra alákàdá ayé. Ébà. A máa gba ilẹ̀ wa, Ọlọ́run gbọ́. A kàn ń. Bàbá mi Lánrè Jìnàdù. Ọlọ́gbọ́n ẹ̀gbọ́n, ẹ dákun, ẹ fòye gbé. Tó Odùduwà. Olórògùn òtítọ́. Wọ́n lé ọ lẹ́yìn, wọn ò ní ọ bá. Ewu àfòyà kò ní bàjẹ́ o, kò máa ní bàjẹ́ o. Odùduwà àgbèwá o. Ẹ ìwàyà òkú kì í bọ̀kú lẹ́rù. Rántí pé ní òwe ọlọ́gbọ́n o, ká bínú mọ̀ níwọ̀n ní olóríire. Bàbá Wálé, mo kí yín o. Ohun tí wọ́n fẹ́ sọ.
Àdùnní màmá oríkì ó mà ṣe é, mo dúpẹ́. Ibo là ń lọ lórílẹ̀-èdè yìí, ẹ̀jẹ̀ á gbọ́. Aráyé ń bi mí, mo rí ń wí fáyé. Yorùbá wa, ẹ jẹ́ ká kọbi ayé bá lọ fúnra. Káàárọ̀ tí ó balẹ̀ Yorùbá jẹ́. Àwọn tó kìkì ò bá jáde tó kù lẹ́yìn fún Báyé ṣe wá lọ wọ̀nyí ò rọgbọ, ọ̀rọ̀ aṣáájú ò gbọ́ ẹ̀rọ tí ò tó wa.
Slow that thing small. Stop it.
Èrò tí ń bẹ lókè yìí ó ti Yorùbá wá sẹ̀sọ̀ kára.
Etí yín ò di náà. Etí ẹ̀ ò di náà.
Àbò tá a bá dèrò ẹ̀yìn ká síra wa ní èlò tọ̀nà. Ẹ̀yin tẹ́ bọ̀dẹ̀ fún tó dùn níjọ́sí. Ẹ wọlé ọgbọ́n, ẹ fàbọ̀ sáàfin, ẹ fẹ́ràn jọba. Ẹ̀rù Ọlọ́run ọba yín, ẹ̀dá gbogbo dúnìyà sínú òkùnkùn. Yorùbá mú Yorùbá ẹgbẹ́ ẹ̀lẹ́rú tó wá ayé wọn tàn mẹ̀kúnnù jẹun. Ìgbà tí sunkún mi bá kàn rírí ọ̀nà tí kálukú ò ní tọ́ra ẹ̀mí béèrè. Àti jagunjagun àti jàgùnjàgùn. Àtẹ̀yàn tí ń fọlá ìbànújẹ́ tó bá yá àmọ̀gá láàrin wọn. Gbogbo ọ̀rọ̀ tó bá ti ní bẹ̀rẹ̀ ó dá mi lójú òpin gbọ́dọ̀
Gbogbo ohun tó bá níbẹ̀rẹ̀ báyìí máa lópin ni.
Kí ló dé? Kí ló máa gbà lọ́dọ̀ ara wa? Èyí wá lè lálejò àgbà ìlú ẹ̀ má jẹ́ àdèrò ẹ̀yìn. Àsìkò tó mo fẹ́ máa ṣe ìṣe lọ orí ń bẹ ọ̀rọ̀.
Ọ̀rọ̀ kù lẹ́yìn. Arére ń tú lọ, àwọn àgbàlagbà wọ́n ń sùn. Ṣé ti gbọ́ yẹn bẹ́ẹ̀ yẹn? Tó bá yá, àá mọ̀gá láàrin ara wa. Gbogbo ohun tó bá ní ìbẹ̀rẹ̀, òpin gbọ́dọ̀ wà ńbẹ̀. Ìbẹ̀rẹ̀ kan, ìgbà kan náà ni wọ́n kó wa sínú rẹ́dẹ̀rẹ́dẹ́ yìí. Ọjọ́ kan náà la máa kúrò ńbẹ̀. A lè ẹ̀yà Yorùbá ju pé ká parun lọ, a lè parun tìrantìran, kò possible. Èmi ò rí sọ jù báyìí lọ, orúkọ tèmi ò yí padà, orúkọ mi ni Òṣàtọ́lá Abímbọ́lá, ọmọ wọn nílùú Ìpẹ̀rù. Ó dìgbà